الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
ألا لا إله إلا الله، إلا الله، محمد رسول الله، رسول الله. إلهي كنت تضليلا وتنزيلا، به أرسلت جبريلا وجبريلا أتى بالحق تفصيلا، ألا ورتلناه ترتيلا،
تفصيلا. ترتيلا.
Ala àfá ikú yẹ mọ́dọ̀ rẹ̀.
Mọ́dọ̀ rẹ̀.
Ala ọmọ Muniru dọ̀wọ́ rẹ̀ o.
Mọ́dọ̀ rẹ̀.
Ala Khalilu Rahmani dọ̀wọ́ rẹ̀.
Mọ́dọ̀ rẹ̀.
Ala Ọlọ́run yóò lùṣọ́ àfá ikú yẹ, àfá ikú yẹ.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر، الله أكبر.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Ọba tí ó ṣọ́ wa látẹ̀sí wá dọdún yìí.
الله.
Bẹ́ẹ̀ ni, Malam Jamaluddin.
أكرمكم الله.
Sẹ́kọ̀ ìyá dúpẹ́ ní Ọba tó ṣọ́ wa látẹ̀sí wá dọdún yìí, mímọ̀ ṣe kọ́, agbára kọ́, ìjọsìn kọ́, ìsúnmọ́ Ọlọ́run kọ́, ìmọ̀ Ọlọ́run pè kọ́, ìbẹ̀rù rẹ̀ kọ́ ló débẹ̀ lára wa.
الحمد لله. Bẹ́ẹ̀ni. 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 Allahu akbar.
Ó wu ọba mi lọ́sẹ̀wà kù ní jàmá.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ o.
Allahu akbar.
Adúpẹ́ lọ́dọ̀ ọba náà.
Alhamdulillah.
Asáàdì Ọlọ́run látàrí àṣẹ́yítánì.
Masha Allah.
Ẹni ìjù lóko. Ọlọ́run má jẹ́ ọlọ́wọ́ nú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ní orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ alkiyama, afárá ìmọ̀ kíni kú ọdún wa tòní, afárá rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọjọ́ alkiyama, ọjọ́ tí gbangba ọdẹkùn, tí kedere ọbẹ̀ wò, ọjọ́ tí gbogbo ń tá aláǹbò ni àfà yọ bọ́ sí fètètè, yọ bọ́ sójú táyé, yọ bọ́ sí gbangba jàmá.
Bẹ́ẹ̀ni. Masha Allah. Allahu akbar. Bẹ́ẹ̀ni. Allah. Bẹ́ẹ̀ni. Masha Allahu akbar.
Ọlọ́run lọ́ba ọjọ́ náà, ọjọ́ ẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Allah.
Allah.
Ọjọ́ tó já sí pé Ọlọ́run ní wa ma hum anha bighaibina. Ọlọ́run ní wọn ní wẹ́nìkan tí lọ́jọ́ náà jàmá.
Bẹ́ẹ̀ni.
Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Èyí tó sọ fún wa wípé ọjọ́ ọdún, ọjọ́ jíjẹ, ọjọ́ mímu ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kọ́nà lẹ́yìn ọjọ́ ògúnran báyìí, wọ́n tún fún wa láǹfààní ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni bàbá.
Allahu akbar.
Allahu
Wọ́n fún wa láǹfààní ọjọ́ mẹ́ta.
Allahu akbar.
Èyí lọ́lọ́run gbé wá nínú Al-Qur'an, Suratul Baqara.
Akramakumullah.
Tí fi ń jẹ́ ó yé wa àwọn ọjọ́ mẹ́ta àbọ́jọ́ méjì tá a tún ń ṣe yàtọ̀ sí ọjọ́ ọdún tá à ń ju òkú àkọ́kọ́ ní Mínà. Ó ti yé ọba òun.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní àwọn tí wọ́n bá kó ń bẹ̀ lọ́jọ́ 12 wọn lẹ́sẹ̀.
Ismaili.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá kó ń bẹ̀ lọ́jọ́ 13 àwọn náà lẹ́sẹ̀.
Masha Allah.
Bẹ́ẹ̀ ni, ó wà ní Kùránì bẹ́ẹ̀. Tí ń já sí pé kò sí kíní kan lójú ọ̀nà tá a wà yìí tí ì ṣe wípé Ọlọ́run wí, ànábì wí ni.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá ṣàlékún kí àti ìgẹ̀ ànábì jama.
Sallallahu alayhi wa sallam.
Àwa kí ara wa ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé pé a máa kú ọdún, a kú yèdún.
Akú ọdún. Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn ọmọ ẹ fẹ́ràn gébíà lọ́dọ̀ yín o.
Allahu akbar.
Sẹ́yìn máa fẹ́ràn mu wíṣíkí lọ́dọ̀ yín o.
Ọlọ́run kúkú rí hàn.
Wàhálà yóò rí wa, ó sì mà wá dáadáa.
Allah.
Jama, ẹ̀rí gbólóhùn takbirat, tahlilat, tahmidat tá a fi wọlé nì. Àà ìmọ̀ gbólóhùn tóbi tá a fi wọlé sórí ètò ní kí ni kú ọdún yìí jama, òun náà lẹ́rìí inú Kùránì.
Masha Allah.
Malam Jamaluddin.
Nam.
Tọ́wọ́ bá gbàgbé, tá a bá wọnú Suratul Hajj kọ́nù.
Akramakumullah.
Tá a bá wo bẹ̀ dáadáa, àyà 37 tá a mọ̀ ní 37.
Bẹ́ẹ̀ni. Nam.
Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Ẹ̀yin bàbá àlùbáríkà, àmọ́ wa kí yín dáadáa, ẹ farabalẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Ọlọ́run ní lan yanala Allaha luhumuha wala dima'uha.
Walakin yanaluhu taqwa minkum.
Ọwọ́ ní kadhalika sakhkharaha lakum litukabbirullaha Ala ma hadakum.
Wa bashiril muhsinin.
Ẹ máa gbọ́, ó ní wa bashiril muhsinin.
Wa bashiril muhsinin.
Bàbá rẹ̀ náà gbáǹjọ́ ọdún, aláǹfààní ìjọ kejì, aláǹfààní ìjọ kẹta, kọ́dà aláǹfààní ìjọ kẹrin.
Bẹ́ẹ̀ni.
Mo kí wa pé a kú ọdún, a kú yèdún.
Allahu akbar.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé, láàyè láàyè rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akí bàbá wa dókítà àgbà nílé nílùú Sàkété.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Àlàó nù.
Salamun alaykum.
Bàbá akínyìn o, àfi kí gbogbo àwọn marakiz.
Salamun alaykum.
A sì fi kí gbogbo àwọn dàkátìrà.
Salamun alaykum.
Wọ́n kí bàbá wa dókítà lọ́dọ̀ wa ní àyìn.
Wa fi zikri salamu salamatan.
Ibnu Thani, Ọlọ́run ní bàtí náà jẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa ọbẹ̀ lọ́wọ́
Wa fi mu'minin
ní markaz al-umm.
Wa fi mu'minin
Amnun lana yawma nalqahu wa fi mu'minin amnun lana yawma nalqahu. Akínyìn púpọ̀.
Akí wọn.
Akáwọn lọ́wọ́ bọ́tìnì wà ní àyín náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn amójú ẹ̀rọ nu tí wọ́n jẹ́ kọ́ máa ṣe é wò kóhun náà máa jágara.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Àkàndò ní mú yín lọ́wọ́ o. Akú ọdún, akú yèdún.
Àmín.
Bó lẹ́ran ọdún lọ́dọ̀ tí yín náà.
Ndọ́gba.
Ń dọ́gba àbí?
Bẹ́ẹ̀ni.
Ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Masha Allah.
Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run àti ń sọdún ọdún yẹn, Ọlọ́run já sẹ̀mí.
Àmín.
Mọ́ fi ìta ìṣe lọ́wọ́ yìí, mọ́ fi sòpin fún wa jàmáà.
Àmín.
A kí àwọn ọmọ bàbá wa lọ́dọ̀ bàbá wa olóògbé, bàbá wa súpà.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ bàbá wa àríkọ́sẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Alhaji Muhammad Zakariya Saifuddin Súpà kẹlẹ́lẹ́.
Àríkọ́ṣe. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àmín bàbá.
Àti gbogbo àwọn òkú ìdílé náà.
Àmín o.
Ọlọ́run jẹ́ kí a mọ̀ dáa fún wọn.
Àmín.
Jàmáà, lónìí a kíra wa kú ọdún.
Akira wa.
Bẹ́ẹ̀ ni.
Allah.
A kíra wa kú ọdún, kódà kò mọ lónìí nìkan.
Allahu akbar.
Akira wa kú ọdún.
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀rí ọ̀rọ̀ ní gbólóhùn ní náà ní bẹ́ẹ̀ Al-Qur'an, Suratul Hajj ní.
La ilaha illallah.
Tí í ṣe súrà 22, Quran chapitre 22 verset 37, Quran chapter 22 verse 37.
Allahu akbar.
Ó ti yé, Quran orí 22 ẹsẹ̀ 37.
Masha Allah.
Jàmáà, Ọlọ́run ní òun ọ̀lẹ́ran jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹran tó ga tó pa ní tó fi ń ṣe fáàrí ni.
Lan yanala Allah
Luhumuha. Ọlọ́run ló mú wọn lẹ́ran jẹ. Wala dima'uha.
Walakin yanaluhu taqwa minkum.
Bákan náà, wala dima'uha, òun yìí sọ bá mu jẹmújẹ.
Dima'uha.
Ọlọ́run ló wọn lẹ́jẹ̀ mu, ẹ̀jẹ̀ ẹran wọn Ọlọ́run ló wọn ò ní mu jàmáà.
Walakin yanaluhu taqwa minkum.
Ṣùgbọ́n ìbẹ̀rù wo ní bẹ lára wa tá a fi rẹran ọ̀hún? Ìbẹ̀rù wo ní bẹ lára wa tá a fi ń du ẹran náà?
Walakin yanaluhu taqwa minkum.
Ǹjẹ́ àpẹran ọ̀hún pẹ̀lú bẹ̀rù Ọlọ́run? Ǹjẹ́ bẹ̀rù Ọlọ́run jẹ́ ọ lára wa ń bí a ti ń du ẹran ọ̀hún gẹ jàmáà?
Bẹ́ẹ̀ni.
Ànábì wa Muhammad wa kọ́ wa lẹ́kọ̀ọ́.
Sallallahu alayhi wa sallama.
Ó ní nígbà tí ọ̀kọ̀ọ̀kan yín bá fẹ́ dùn kíá. Ọlọ́run ní Ànábì Muhammad taari hùn.
Sallallahu alayhi wa sallam.
Wa ma yantiqu anil hawa.
In huwa illa wahyun yuha.
Bọ́ bá gbọ́ táwọn bàbá mi bá wá kẹ́ ní wa ma yantiqu anil hawa, má rò pé wọ́n ṣe kéwúké rárá. Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Bó ti jẹ́ ni Malam Jamaluddin.
Wọ́n ṣíké.
Wọ́n láyé wọn ṣíké.
Allahu
Wọ́n ṣíké rárá, ojú ẹ̀ náà wá.
Ojú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Allahu Allahu.
Ọbọ̀ sí dáadáa. Torí wọn ni wa ma yantiqu anil hawa.
Walakin yanalu taqwa minkum.
Ànábì Muhammad yìí sọ̀rọ̀ fẹ́nu. Ó ní bẹ́ẹ̀ bá dú ẹran, kọ́lá bẹ́ẹ̀ bá pa ẹdìyẹ, ó ní fa ahsinu al-qitla.
Ahsinu al-qitla.
Ẹ dú dáadáa, ẹ pa dáadáa, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe dáadáa. Allahu akbar.
Àbí ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́yìn náà dú? Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀.
Sallallahu
Ọwọ́ ń jẹ́ wíwá wípé ká pọ́n ọ̀bẹ ní dáadáa, kárí pé ó mú dáadáa.
Ká tó gbélé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ó ní bàbá wa dùn tán, ká ṣe kí ni? Alẹ́ yọrẹ́ zabihatahu.
Allahu akbar.
Ká fún un ní sinmi. Kìí ṣe kó máa japolo kẹ́ ti jùlẹ̀ báwọn.
Allahu akbar.
Ẹ̀yìn táwọn ẹlòmíì ṣe nù, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́dún mi, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kódà.
Kò bójú mu.
Kódà rárá, ẹ láàánú ẹ.
Allahu akbar.
Ẹ láàánú pẹ̀lú ẹ kànú ẹ.
Allahu akbar.
Alámọ̀ọ́mọ̀ lọ́fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá ní bẹ́rẹ̀ ní ti tó nìkan o, bó ti wọ́n nìkan o, bó ti pọ̀ nìkan o, bó ti kéré mọ́ nìkan o, walakin yanaluhu taqwa.
Yanaluhu taqwa minkum.
Ẹran ìbẹ̀rù Ọlọ́run lọ́lọ́run fẹ́ lò.
Lakin
ìbẹ̀rù.
Yanalu taqwa minkum.
Ìbẹ̀rù tí ń bẹ lára wa náà lọ́lọ́run nílò jàmá.
Allahu akbar.
Ẹ jẹ́ àjọ bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Ẹ tẹ bẹ́ẹ̀ ti ṣe lọ́dún wọn, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn tá a ṣe dáadáa nínú mo kí àwa náà, ẹ jẹ́ á ṣe gàba.
Allahu akbar.
Nítorí gbà Ọlọ́run lọ tọ́ bọ̀, ó ní kadhalika sakharaha lakum. Ọ̀gbọ́. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni àwa la ṣèrọ̀ fún yín.
Wallahi alazim.
Ọwa ní litukabbiru Allaha ala ma hadakum.
Hadakum.
Kẹwàá máa gbé títóbi forúkọ Ọlọ́run náà.
Tukabbiru Allah ala ma hadakum.
Òun náà fi ń sọ fún ọ wípé gbólóhùn ní Allahu Akbar Allahu Akbar ní kìí ṣàròsọ ẹnìkan.
Wa bashiril
Fúnra ara ọba mi ló gbé wá bẹ́ẹ̀ jàmáà.
Bashiril muhsinin.
Ọlọ́run ní ká wá fún gbogbo àwọn tán bá ṣe dáadáa, ká fún wọn ní ròdù.
Allahu akbar.
Nbí àwà yìí náà kò tí ì kọjá kó fún yàn lẹ́ran.
Kò tí ì bàjẹ́.
Wàláhì kì í tí ì bàjẹ́. Fún wọn lódìdí ẹran káwọn náà dùn, káwọn náà dùnú nínú ilé wọn. Wàláhì dáadáa lọ sí.
Ẹran odidi kan ló pa.
Wàláhì Ọlọ́run.
Ìwọ nìkan wá gbé sí.
Báwo ni wọn nìkan ó ṣe dáa jẹ?
Mélòó ló fẹ́ jẹ?
Ànábì Muhammad tiẹ̀ fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ajẹ́ ń bẹ̀. Ká ṣe sàárà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ àtúntò pé ah eléyìí náà alẹ́ tọ́jú eléyìí kó sì bí ọjọ́ méjì mẹ́ta. Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ọ̀gbọ́ Malam Jamaluddin.
Akramakumullah.
Kọ́dà a sì lè gbé gbogbo ẹ̀ ká fi ṣe sàárà.
Allahu akbar.
Ẹ̀yìn wà tó jẹ́ pé ìwọ nìkan lọ dá wa. Ọ wá pọ̀ dídí ẹran mélòó ló jẹ ń bẹ̀? Nílé tí yín sì ni wọ́n ní alẹ́ mọ́pin.
Bẹ́ẹ̀ ni.
Kọjá ó ti kárí wa nínú ilé.
Wallah.
Àwa ní ìyàwó ní àwọn ọmọ ní lọ rẹpẹtẹ yìí. Àbá ní tó a tún pín nǹkan bẹ́ẹ̀ kò ní kárí àwa náà.
Allahu Wa bashiril muhsinin.
Wọ́n ní káwa náà ṣe bẹ́ẹ̀ ká jẹ́. Wọ́n wá rí bẹ́ẹ̀ yẹn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, adé láti kíra wa kú ọdún.
Bashiril muhsinin.
Abẹ́ látọ̀dọ̀ gbogbo ẹ̀yin bàbá wa ìmáàmù.
Al-imam.
Ẹ̀yin gbogbo àwọn ìmáàmù.
Ìmáàmù.
Ọ̀ọ́yà ká bẹ̀rẹ̀ ní olúùlú Benin Republic táwa yìí.
Ẹ̀já wo.
Lájàsẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ìmáàmù àgbà. Bàbá wa al-imam Muhammad Huzaifa Hamza.
Allahu akbar. Al-imam Muhammad Huzaifa Hamza Al-Mudir.
Al-Mudir Abu Malika. Bàbá ní àṣírí yànú.
Àwọn náà ni.
Mọ́mú mọ́sálásí ńlá lájàsẹ́.
Bẹ́ẹ̀ náà ni.
Bàbá akínyìn o.
Akíwọn.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bàbá àìtí rẹ̀ ràn.
Allahu akbar. Wọ́n ti gbé ránṣẹ́ sílé.
Lóòótọ́.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Allahu Akbar. Ọmọ mi ló wí bẹ́ẹ̀ o.
Wọ́n ti gbé ránṣẹ́ sílé.
Masha Allah.
Allahu akbar.
Ẹran ọdún.
Ee.
Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ń gbẹ́ nísìnyí náà, àwọn náà àfẹ́ràn díẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Masha Allah.
Allahu akbar.
Bàbá kò lọ́dọ̀ bàbá ìmáàmù àgbà, a máa sọ̀kalẹ̀ sọ́dọ̀ bàbá wa Ọlọ́run là ń dù.
Ọlọ́run là ń dùn.
Bàbá wa ìmáàmù Allahu Akbar Ahmadu Sunusi.
Ahmadu Sunusi.
Bàbá Azima.
Bàbá Nzima.
Bàbá ní jàgèdè nu.
Allahu akbar.
Akíwa pé akú ọdún.
Masjid Mubarak.
Bẹ́ẹ̀ ni. Akú ìyèdún.
Allahu akbar.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Masha Allah.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Gbólóhùn yìí a máa wí, a máa tún wí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ń jẹun lọ́wọ́ ẹ máa wí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú mi lọ́wọ́ ẹ máa wí. Ẹ wà nú yàrá ẹ máa wí.
Allah.
Ẹ wà ń pálọ̀ ẹ máa wí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń lọ lórí ọ̀kadà ẹ máa wí. Ẹ ń lọ nú mọ́tò yín ẹ máa wí.
Allah.
Wọ́n làbẹ́ bá fẹ́ lọ sáré pè lò nínú ọjà ń bẹ̀rù ẹ máa wí gbólóhùn yìí.
Bẹ́ẹ̀ni.
Ànábì wa Muhammad fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àwọn àgbàlagbà sọ̀hábà wọ́n ń wí láàrin ọjà ní lẹ́yìn ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹnìkan gbọ́wọ́ ọ̀tún lọ, ẹnìkan gbọ́wọ́ òsì lọ, wọ́n máa wá pariwo
Allahu akbar, Allahu akbar,
Allahu akbar,
La ilaha illallah,
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Jama akíwakú ọdún nílùú Porto-Novo ọgbọ́nù Àjàṣẹ́.
Kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ bá ń sinmi àlàwà báyìí.
Ọbẹ̀ la wà.
Allah.
Bàbá kò ń bẹ̀ bá ń lọ sọ́dọ̀ Alájí àgbà.
Allahu akbar.
Bàbá wa
Abdulkarim
Abdulrazaki Kéwúyẹmí.
Ají àgbà.
Allahu akbar.
Wọ́n ní ẹ̀mí rẹ̀ ogun òun fẹ́ yúnú kí bàbá nu o.
Rọ̀bọ̀ La sharika lahu.
Bàbá wa Kéwúyẹmí, ẹ̀yin là ń kí lọ́wọ́ báyìí.
Rọ̀bọ̀ ganiyyu karimun la sharika lahu.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Ra'ufu rahimun wasi'ul karami.
Wọ́n ní kárí ilé kéwú kò dàbí kárí kéwúké.
Bẹ́ẹ̀ni.
Kárí kéwúké kò dàbí kíkéwú yẹni.
Bẹ́ẹ̀ni.
Kíkéwú yẹni kò dàbí kíkéwú gbé ni. Bàbá kéwú gbé yín o, mọ̀ bá yín dúpẹ́ f'Olúwa.
Rọ̀bọ̀ ganiyyu karimun la sharika lahu. Barru ra'ufu rahimun wasi'ul karami.
Bàbá ìmáàmù ní ìrí akárí Ibùnú Gbẹ̀dẹ̀máàsì.
Innahu min Sulaimana.
Bẹ́ẹ̀ ni.
Wa innahu rahmanir rahim.
Bismillahir Ah, Haji Suleiman Akínyìn, ìrí ọ̀kárí.
Gbàdàmásí.
Ìrí ọ̀kárí.
Àláfíà ó kárí.
Àlàáfíà ó kárí.
Ìmọ̀ náà ó kárí.
Ẹ̀mí gígùn ó kárí.
Ìfọ̀kànbalẹ̀ ó kárí.
Kónkúsì náà ó kárí.
Bẹ́ẹ̀ náà ni.
Abẹ́ẹ̀kọ́?
Innahu min Sulaimana.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Bismillahir rahmanir rahim.
Ọwọ́ kún bẹ́ẹ̀ mọ bọ́ sí mọ́sálásí Alibuseri. Bẹ́ẹ̀ ni.
Albusiri.
Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ ìmáàmù Muhammad Jalaluddin Mahmud Ayinde Ibrahima.
Allahu Akbar. Imam al-Markaz.
Imam al-Markaz.
Allahu Akbar.
Oh oh oh.
Allahu Akbar.
Akínyìn o. Akú ọdún, akú yèdún.
Allahu Akbar.
Bàbá tí ń kú lọ́dọ̀ ìmáàmù Jalaluddin, à ń tọ́dọ̀ bàbá wa Al-Khalifa.
La ilaha illallah.
Àbá wa Sheikh Jamaluddin.
Allahu Akbar, Allahu Akbar.
Àfáà orí tafsiri ọlọ́mọ kéwú.
Walillahil hamd.
Àbẹ́ ẹ̀kọ́ mọ́lẹ́mù Jamaluddin, tafsiri ọlọ́mọ kéwú.
Nam.
Akínyìn púpọ̀.
Akí bàbá.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kí ìyàlẹ̀ kéwú.
Bẹ́ẹ̀ni.
Ẹ láà kí wọn lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá.
Masha Allah.
Gbé akú ọdún, akú yèdún. Lọ́dọ̀ bàbá wa ẹ̀sán bẹ̀, bàbá wa olóògbé ń bẹ̀, tani ìmáàmù lọ́dọ̀ wọn?
Sadu Yaya.
Allahu akbaru.
Allahu Akbar.
Akẹ́yìn náà Ustazu Yaya.
Yaya Haya.
Ní.
Khudhul kitaba bi quwwa.
Masha Allah.
Atainahu al-hukma
Sọ̀bíyà. Ìmáàmù Yaya akínyìn lọ́dọ̀ bàbá wa ẹ̀sán bẹ̀.
Nígbòkú lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Akẹ́wọ̀n náà.
Ẹ̀san bẹ o.
Ẹ̀san bẹ.
Ẹ̀san bẹ o.
Ẹ̀san bẹ.
Ẹ̀san bẹ o.
Ń bẹ.
Allah.
Ẹ̀san bẹ.
Akínyìn.
Ẹ̀san bẹ. Òṣìkàrà tí ọ̀la o, ẹ̀san bẹ.
Bẹ́ẹ̀ ni, ọlọ́njẹ́ kìí mọ̀ dá fún bàbá wa, ẹ̀san bẹ ni.
Ṣé Usman.
Bẹ́ẹ̀ ni.
Allahu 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 akbar.
Allahu akbar. Allahu akbar. Agbábẹ́ àfi kí gbogbo àwọn tí wọ́n ti lọ.
Wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá wa yọ́nú sábọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù ní Wùtúmẹ̀dẹ́ awọ alájàṣẹ́.
Abdulwasi.
Àjàṣẹ́ fẹ́ oníjà sáré kí bàbá wa lórí látìbí. Bẹ́ẹ̀ ni.
Bàbá Samori.
Bàbá Samori.
Allahu Allah.
Bàbá jẹ́jẹ́. Bàbá akínyàn. àfi kí gbogbo àwọn rawatib.
Akí wọn. Rawatibi.
Ní rawatib. Àbí bẹ́ẹ̀ kọ́ káwá ló bá ti ló ń jó ní pé akí gbogbo àwọn rátìbí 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 rátìbí.
Ó wọlé bẹ́ẹ̀ náà.
Ó ti ṣe báwọn.
Ó wọlé.
Akíwá pé akú ọdún, akú yèdún.
Allahu akbar.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé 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 rè.
Allahu akbar.
Naam.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd.
Bákan náà mo kí bàbá wa Ìmáàmù Sulaimana Gàgbó, mọ́sálásí ńlá ní Wàndó.
Wàndó lọ́hùn ni.
Akin mo gbàgbẹ́ náà akí àfáwà Abdulrahman Gàgbó.
Gàgbó.
Akí àwọn náà.
Allahu akbar.
Mo kí gbogbo Gàgbó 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 Gàngbó Gàngbó pé akú ọdún.
Gàngbó, Gàngbó. Akú ọdún.
Akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Mo wá kí bàbá wa Ìmáàmù ní Sọ̀ǹgà yìí ń bẹ̀ wọn. Bàbá wa àgbàlagbà. Bàbá.
Bàbá láti Kétu.
Bẹ́ẹ̀ ni, bàbá láti Kétu nù.
Allahu akbar.
Akínyìn o.
Akí wọn.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láàyè láàyè rẹ̀.
Àmín.
Mo gbọ́ bẹ́ẹ̀, mo kí bàbá wa Ìmáàmù Zisu Musa.
Akbar, Allahu akbar, Allahu akbar.
Abu Muhammad. Ó ṣeun. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Akíwá pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Abá mi ìmáàmù ní Danjí, bàbá wa Ashehu Muhammad Abdulrazak Hussein.
Abdulrazak Hussein.
Hussein. Bàbá Bisola.
Bàbá olóhùn jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Olóhùn wẹ́wẹ́.
Allahu akbar.
Allahu akbar.
Akin.
Akin wọn.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láàyè láàyè rí.
Àmín. Masha Allah.
Àwọn ìmáàmù lọ́dọ̀ wa ní Mọ̀nàwíńgọ́, bàbá wa ìmáàmù Mudassir Sanusi Dr.
Docteur.
Akínyìn pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi náà, Ìmáàmù Munifa.
Ọlájú wọn.
Ọ̀làjù wọn lọ́dọ̀ olówó níbi yọ̀kọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Akíwa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Masha Allah. Amina.
Àṣèyísẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà, àgbàgbé láti kí wa ní ọ̀dọ̀ àwọn bàbá wa ọba ní Ìṣọlá. Allahu akbar.
Allahu akbar.
Akí wọn.
Al-Mu'tasim billah.
Bẹ́ẹ̀ni.
Al-Imam.
Akú ọdún, akú yèdún o.
Kí wọn o.
Bẹ́ẹ̀ni, mọ́sálásí wa lọ́dọ̀ ìyá wa olóògbé Alhaja Naima Tukuru.
Allahu Bẹ́ẹ̀ ni.
Mọ́sálásí ń bẹ̀ wọn náà. Allahu akbar.
Láti Najib.
Najib ọ̀kárí láyé. Akíyàwó náà wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Ó kí bàbá ìmáàmù ní ẹkúdé lọ́hùn, Ìmáàmù Ayyub Abdulkadir ajánásí, bàbá wa almarhum, bàbá ní Sàkété, bàbá wa ṣe iṣẹ́ tó thani. Ohun náà wà ń bẹ kókó ń bẹ.
Ìmáàmù ní ẹkúdé.
Wàláyé Ọlọ́run, ìmáàmù ní ẹkúdé, bàbá wa ṣe Ayub mú kí yín o.
Abdulkadir.
Wàláyé, ẹ bá kí ìmáàmù Yunus Abdulkadir bákan Bẹ́ẹ̀ ni, akí wọn ránṣẹ́ sílé, a sì ń bọ̀ mbẹ́.
ní àjò lọ́hùn.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar,
La ilaha
illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Bàbá ìmáàmù Mustapha Kafo, bàbá mú kí yín o.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run.
Bàbá ní dàbí.
Ìmáàmù Murtado kẹ́yìn náà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, ìmáàmù wa ní ọ̀dọ̀ Ustaz Sakiru Ayogo ní Yàyà Jẹ̀ndàmù kọ́lẹ̀ ìpè bẹ́ẹ̀.
Mubashir.
Ah, Mubashir, bàbá akin pé akú ọdún, akú Kọ́lá mú kí ìmáàmù Sakiru Ayogo náà sílé.
Akẹwọn náà. Ní Olúwa ló ṣe yìí.
Bẹ́ẹ̀ ni, àwa èrò lẹ̀ mímọ́, Ọlọ́run ó sọ wa dé láyọ̀.
Amina.
Pẹ̀lú ògo Ọlọ́run, a nípàdé ayọ̀.
Àmín.
Akú ọdún, akú yèdún.
Masha
Mo kí àrólé ń bẹ̀.
Abdulhafiz.
Abdulhafiz.
Abu Farhan.
Sirajuddin.
Sirajuddin.
Abu Farhan.
Abu Farhan. Masha Allah.
Ọ bàbá ní kọ̀mpútà nu akin bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Lárúbáwá náà pọ̀ lẹ́kẹ̀ẹ́. Wàláhì Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, Faransé náà tún bẹ.
Ọlọ́run ní bàjẹ́.
Amina.
Fún ìfìtínà wà ń bẹ́. Ọlọ́run ní bàjẹ́.
Amina.
Yóò máa pọ̀ sí.
Àmín.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Akbar.
Bá kí wa lọ́dọ̀ àwọn ìmáàmù wa nílé ọ̀dọ̀ àwọn tápà.
La ilaha illallah.
Ọba kí wọ́n bẹ̀ náà. Allahu akbar, Allahu akbar,
Walillahil hamd.
Mo ní mo wà lọ́dọ̀ àwọn tápà.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Ní kan fúlù mẹ́.
Bàbá ìmáàmù mú kí yín o.
Àkí wọn bẹ̀ náà.
Iná ń ṣe nàmbá o, ìwà náà hò náà kàn àwọn tápà ni wọ́n wí bẹ́ẹ̀.
Àwọn Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ tí kí wọ́n.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Báríkàdẹ̀ sálà.
Ẹ̀kú ọdún.
Akú ọdún.
Masha Allah.
Akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Amina. Amina.
Ìmáàmù àbáwa Dr. Muhammad Shakir Akinyemi, ọkùnrin Ọlọ́run.
Wọ́n bẹ ní Olúwa báyìí.
Wọn bẹ lọ́lúwa, àwọn òde wa bá wa láyé àti dùnú.
Àmín.
Bákan náà ni ìmáàmù Abdulsalam Habiba.
Àwọn ń bẹ ń bẹ.
Ó Akínyìn o, akú ọdún, akú yèdún.
Masha Allah.
Báńkì àfàwà ọmọ méjì, àfàwà Mufaddal
Àti Fọ́dìl.
Àti Fọ́dìl. Àfàwà Mufaddal àti àfàwà Fọ́dìl.
Akẹ́wọ̀n náà.
Akínwa kọ́dà akínwa nílé àbàtì náà.
Bẹ́ẹ̀ ni, lálàgá.
Lálàgá.
Masha Allah.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ ni.
Akíwa ní hasuna lè bàbá wa Sayyidi.
Ya Sayyid Hashim.
Sayyidi Hashim.
Wọ́n ti bẹ wájú Ọlọ́run.
Akíwa nílé mẹ́wọ́n náà.
Bẹ́ẹ̀ ni.
Ń pẹ́ akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Kọ́dà nílé bàbá wa ojú rẹ̀ la fi ń wowó ní akíwa ń bẹ̀.
Ismail.
Nílé bàbá wa Sheikh Bulbul Markaz náà, akíwa ń bẹ̀.
Akẹ́wọ̀n náà ń bẹ̀ náà.
Akíwa ń lè fi ẹ̀ àgbàgbé.
Wọ́n tán bẹ̀, wọ́n kún bẹ̀.
Wọ́n lè tán. Àwọn kan máa lọ, àwọn kan máa kú ni, àwọn kan máa lọ, àwọn kan máa kú ni.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Malam Jamaluddin Banki Imamu Àjẹ̀dún Àdámọ́.
Yakubu.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ní pọ́dọ́.
Ní pọ́dọ́.
Imam Jami.
Imam Jami. Akínyìn o.
Akẹ́wọ̀n náà.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Bákan náà ni lọ́dọ̀ bàbá wa Ìmáàmù Huzaifa, àfàwọ̀ Sheikh Abdulrashidi.
Ìmáàmù làwọn náà bí. Allah akbar.
Ní Jẹ̀rẹ̀gbẹ́ ń bí.
Ọmọ méjì nù.
Bẹ́ẹ̀ni.
Allah akẹ́yìn náà.
Akí wọn.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Báńkì Alhalifa Ashehu Abdulraufi.
Gaskiya.
Gaskiya. Ayélabẹ́gán.
Masha Allah. Ìbí kàn mí.
Ìbí kàmí àbí.
Abẹ́.
Akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kí ìmáàmù Kọ́ndú, Ìmáàmù Abdulbasit.
Masjid As-Salam.
Ọkùnrin Ọlọ́run tó ga ńlẹ̀.
Ní sẹ̀mí àgògó ń bí.
O ní sẹ́mi àbògùn bí.
Bẹ́ẹ̀ni.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ẹ̀mí wọ́n sọ̀pọ̀ rẹ̀. Ìmáàmù Mudathir Jidonu ní sẹ̀mẹ̀ náà sẹ̀mẹ̀. Akíyàwó náà ń bẹ̀ ń pé akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé. Olórí gbogbo àwọn ìmáàmù ní sẹ̀mẹ̀ kójí, bàbá wa Sani Akin, akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Walillahil hamd.
Ìmáàmù ní Kétọ́nu, Akin. Bẹ́ẹ̀ ni ìmáàmù ní Tọ̀rì Àgọ̀sá, Akin.
Mùnáfíkí mọ̀dúwáwẹ̀.
Ẹ̀ òfẹ́ náà dọ̀ náà èdè akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Agbẹ́ akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ìmáàmù ní Badagiri.
Akẹ́wọ̀n náà.
Kọ́dà ìmáàmù ní Dìrókò.
Akíwọn.
Akíwa.
Allah.
Bá a ti kí sẹ̀mẹ̀ bọ́dà lákì ìdí ìrókò bọ́dà náà.
Bẹ́ẹ̀ni.
Pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù ní Jòfì, akíwa.
Bẹ́ẹ̀ni, Ayub Allahul Wakil.
Bẹ́ẹ̀ni. Allahul Wakil.
Masha Allah.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Allah.
Bákan náà ni ìmáàmù ní Bàtẹ́fì, akíyín.
Allahu akbar.
Ìmáàmù Lágọ́sàṣà, ìmáàmù ní Túbẹ̀, ìmáàmù ní Lúwo, akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Illallah.
Kama tala tàrí bẹ́ẹ̀ lẹ́kẹ́lẹ́ abọ́sọ̀rọ̀ àwọn bàbá wa nílùú Gọ̀lọ̀, ìmáàmù bàbá wa Salahuddin onílé káyàkáyó, bàbá akíyín pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ náà ti tún jẹ ìmáàmù bàbá.
Bẹ́ẹ̀ni.
Akí àwọn náà pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Àwọn kí gbogbo àwọn àlùfáà níbẹ̀ ń yẹn yẹn. Bákan náà bàbá wa ọlọ́gbọ́n dorí ẹ̀jẹ̀ mú, ìmáàmù Juma.
Láyé tẹ́jú.
Láyé tẹ́jú bàbá.
Bàbá àgbàlagbà.
Allah bàbá àgbàlagbà wàláhì.
Ọlọ́run darí wọn pẹ́.
Wọ́n sì tún fi wá kírun.
Bẹ́ẹ̀ni.
Bàbá akíyín.
Akí wọn.
Akú ọdún, akú yèdún. Bàbá ti kó ń bẹ̀ ká ta ṣàṣà ká dọ́dọ̀ ìmáàmù, bàbá ìmáàmù.
Ìmáàmù.
Bàbá ìmáàmù.
Allah.
Ìmáàmù nílùú ọba nígbénu. Ìmáàmù Murtado Al-Amin.
Bàbá àgbàlagbà làwọn náà.
Bàbá àgbàlagbà, orí òkè làwọn ń gbé.
Bẹ́ẹ̀ni.
Allah akbar. Bàbá ẹ̀ ní jábọ́.
Wọ́n sì tún sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀kalẹ̀, wọ́n sì ń gùn náà.
pẹ̀lẹ́pẹ̀lẹ́. Allahu
Wọ́n sì ń sọ̀kalẹ̀ wá kí mímu mọ́sálásí àdúgbò.
Bẹ́ẹ̀ni.
Allah akbar. Bàbá akínyìn o.
Akí wọn.
Akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé láyé.
Àmín.
Àwa kí ìmáàmù Dàgbọ̀n.
Dàgbà Mujaddid bọ́nù Murtada.
Bọ́nù Murtado Amin.
Masha Allah.
Akínyìn o.
Akí wọn náà.
Akú ọdún, akú yèdún. Ìmáàmù Lákàjà.
Ìmáàmù. Akí wọn.
Ìmáàmù ní Sàádá.
Akí wọn.
Ìmáàmù ní Kétupẹ́.
Akí wọn.
Ìmáàmù ní Dàgbé.
Akí wọn.
Ọlọ́gbọ́n òṣìṣẹ́ méjì bára wájú bàbá wa ìmáàmù. Ìmáàmù Abdulaziz.
Akí wọn.
Akínyìn púpọ̀.
Allah.
Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù nílùú Kútì. Àgbàgbé láti dọ́dọ̀ yín. Akú ọdún.
Ìmáàmù ọmọ ìmáàmù.
Ìmáàmù ọmọ ìmáàmù.
Ìmáàmù.
Ìmáàmù, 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 ìmáàmù wa pọ̀ lọ́dọ̀ bàbá.
Lọ́dọ̀ bàbá Kútì.
Bàbá wa mọ́kànjú ọ̀la ọlọ́jà kí á mọ̀ ọ̀dà fún wa.
Amina.
Akí gbogbo wa ń bẹ̀ ń pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù láfọ̀nrán kú.
Allah.
Akẹ́yìn náà. Bí akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Ìmáàmù ní Jẹ̀gùn, ìmáàmù ní Gbòrògbòrò, àgbàgbé tí náà.
La ilaha illallah.
Wọ́n wá dọ̀rọ̀ bàbá wa ìmáàmù àgbà nílùú Ìfọ̀yín.
Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Ìmáàmù àgbà nílùú Ìfọ̀yín, bàbá wa Dr. Abdul Fatahi Zikirullahi, bàbá Àlèbí, akínyìn púpọ̀.
Allah.
Akú ọdún, akú yèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Amina.
Bá a ti wá káwọn ìmáàmù àgbàgbé àwọn bàbá tẹ̀fùsírì o. Gbogbo àwọn afá tẹ̀fùsírì tẹ̀fùsírì lábẹ́ àwọn ìmáàmù yìí.
Akí wọn.
Kọ́dà àwọn àrólé náà.
Akí wọn.
Akí àwọn náà pé akú ọdún, akú yèdún.
Àwọn arọ́wàsì.
Wàláyà akí wọn.
Àwọn ajánásì.
Bẹ́ẹ̀ ni àwọn tí ń pa wá lákìísí.
Akí wọn náà.
Akí wọn. Kọ́dà akáwọ̀ ọmọ kí wọn.
Àwọn tí tún gbọ́ pa wájú ìmáàmù.
Akí àwọn náà.
Akí wọn náà.
Pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Àwọn tí ń gba ọ̀rọ̀ sọ fún ìmáàmù.
Akí wọn náà.
Àwọn tí ń gba ọ̀rọ̀ sọ fáfá.
Akí wọn náà.
Akí àwọn náà.
Allah.
Àfa ọmọ falárúbá lọ ń gbà mí ẹnìkan ní ọmọ tú. Akí àwọn náà.
Akí wọn náà.
Bí akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Bàbá ti kó mbẹ́ adéluwa nílùú Gbáwójọ.
Gbáwójọ.
Akíwa pé ọmọ mi Imam Abdulmalik nù. Látàbẹ́ òkúta wá sí Gbáwójọ, láti Gbáwójọ lọ sábẹ́ òkúta.
Akí wọn náà.
Akíwa. Ẹ bá kí gbogbo àwọn ìmáàmù bẹ́ẹ̀ wọn.
Awi kókó.
Ìmáàmù Ìgìyàwó, Ìmáàmù Harun, àwí kòǹkò lójú ọlọ́rọ̀. Bàbá Kí ni ó ṣe?
Tọ́lọ́wọ́ bá gbọ́. Kò lè sí nǹkan kan.
Ó akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún.
Àwọn ni ìmáàmù àkọ́kọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí bàbá ìmáàmù tàná lọ́dọ̀ wọn. Jẹ́ ta ò sí. Àwọn ni orí wọn ló ti bẹ̀rẹ̀.
Allahu Àmín bàbá.
Kò ní bàjẹ́. Ìmáàmù lọ́dọ̀ bàbá ọlọ́gbọ́n dorí ẹ̀ lọ́dọ̀ awi kónkó ajágbe mọ́ kèfèrí. Bàbá ìmáàmù ní Ọ̀ṣúnba. Bàbá ìmáàmù kúkúrú.
Wọ́n gùn.
Wọ́n gùn.
Wọ́n kúrú.
Malam Jamaludin.
Ìwé Allahu akbar,
Akú ọdún, akú yèdún. Ẹ bá kí àwọn jàmáà ń bẹ̀ wọ́n, ẹ̀sìn kí àwọn ẹlẹ́yàánú lé.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil Mo kí ní Mal Khalifa nílùú Sọ̀bẹ́, Abu Hanan, ọkùnrin
hamd. Akẹ́wọ̀n náà.
Ìmáàmù Muhammadu Ghali Miftahu Elégbèdé.
Akí wọn.
Bẹ́ẹ̀ ni, akíwa pé akú ọdún, akú yèdún. Ẹ bá kí gbogbo àwọn àfáà nílé kéwú wa èyíyàwó ń bẹ̀rùn. Ẹ sì kí bàbá, ẹ kí màmá wa nínú ilé, ọlọ́ba àṣẹ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Ìmáàmù wa nílùú Làgbẹ́, akíyín.
Akí wọn.
Ìmáàmù ní Hunbọ, ìmáàmù ní Sòkú, akáwà náà. Bákan náà ìmáàmù nílùú Zìyàn, wàláhì kíní kejì, akíwa pé akú ọdún.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù Mujahid, ìmáàmù Muhammadu Taofik.
Akẹ́wọ̀n náà.
O lọ́dọ̀ bàbá Azima. Allah akbar.
Allah.
O jẹun ma fún kanáà kọ́nu.
Masha Allah.
Akíwa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe. Kọ́dà ìmáàmù ní Hùmẹ́.
Amina.
Akíyàwá náà ọba kọ́ńbẹ́ àdọ́dọ̀ bàbá wa ní Ọgọ́sá.
Allahu akbar.
Ìmáàmù Taofik.
Taofik.
O bàbá tí wọ́n kò ní masari wánu.
Lọ́ba pọ̀.
Lábàá yẹn pọ̀, kò ní bàjẹ́.
Àmín.
Akíyí bàbá ìmáàmù Taofik, ẹ bá kí bàbá ìmáàmù àgbà, bàbá jẹ́jẹ́.
Bàbá nulẹ̀.
Allahu akbar. Bàbá tí wọ́n bẹ́ẹ̀ wọ́n tún ọmọ mi bismillah.
Wọ́n bẹ nulẹ̀ Máa ṣe.
Máa kírun fún wa kí n máa wo bó ti ń kí.
Allahu
Allahu akbar. Wọ́n gbà fọlọ́hún nù. Bàbá akíyín o, ọlọ́ba sí ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n kí àfa wa àmàdá, àfa wa Yusufu, àfa tafsiri nù.
Àwọn náà wà pẹ̀lú bàbá Ìmáàmù Taofik tèní.
Bẹ́ẹ̀ ni. Akíyín o, akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù wa nílùú Yòókù, ìmáàmù Abdulbasit.
Abdulbasit.
Bàbá akíyín akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yọ sọpọ̀ rẹ̀.
Akẹ́wọ̀n náà. Àmín.
Ìmáàmù Abdulrasheed oníban. Wíwá oníban.
Oníban. Àwọn náà ti ń wò ó báyìí.
Akíwa akú ọdún, akú yèdún, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, ọlá ìpín méjì Ọlọ́run.
Allahu akbar.
Ìmáàmù nílàsọ̀, Ìmáàmù Abdulkabir, akẹ́yìn náà.
Akbar. La illallah.
Ọlá ìmáàmù ní sàárọ̀, àkíwá. Bí a kú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé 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 rẹ̀.
Allahu akbar.
Walillahil hamd. Asọ̀kalẹ̀ sílé ń sàkété. Akí bàbá wa ìmáàmù, ìmáàmù, ìmáàmù Ọlágbẹ̀yìndé.
Allah.
Muhammadu Musa Zubair.
Allah.
Bàbá akínyìn pé akú ọdún, akú yèdún, Ọlọ́wọ́n bá sọ yín.
Àmín.
Ọlọ́wọ́n ní fi nǹkan ṣe yín.
Àmín.
Ní fi nǹkan ṣàwa náà.
Àmín.
Ẹran ọdún o, ẹran ọdún a máa jẹ dáadáa.
Allahu akbar.
Wàláhi alazim. Bàbá wa ìmáàmù, bàbá wa Ibrahima Adikan.
Adikan. Allahu akbar.
Abdulaziz.
Allahu Akẹ́wọ̀n náà.
Akínyìn bàbá láràárọ̀ mi nílùú Sàkété, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Àwa kí gbogbo ìmáàmù, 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 ìmáàmù.
Ìmáàmù, ìmáàmù,
Akí àfáà wa hasbunallah.
Hasbunallah.
Wa ni'mal wakil, ni'mal mawla
wa ni'man nasir.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Mo kí àfáà wa Mufarraj. Bàbá akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Akí gbogbo ìmáàmù lábẹ́ wa nílùú Sàkété.
Allah.
Ìmáàmù ní Ìta Àkádì, Akin.
Allahu akbar.
Ìmáàmù níta Ìjẹ̀bú, Akin.
La
Ìmáàmù nígbó Àbíkú, Akin.
illallah.
Ìmáàmù nígbó Ọ̀rọ̀, Akin. Ìmáàmù nígbó Òrókò, Akin.
Allahu akbar.
Ìmáàmù nígbó Asàn, Akin.
Walillahil hamd.
Ìmáàmù ní Wéré, Akin. Kódà ìmáàmù ní gbó Àdán, Akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Igbó Légú, ọ̀nà tí ìlú tá a lọ tí àwọn ọkọ̀ wa fẹ́ máa gbá rìvásì òjijì ni.
A sì kí Ọlọ́run jọ náà.
Bàbá ìmáàmù ní Igbó Légú, Akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Pé akú ọdún, akú yèdún. Bàbá wa ìmáàmù nípínlẹ̀.
Kì í ṣe Igbó Légún ni ìmáàmù jẹ ìmáàmù sí o.
Ìlú ní Abúlé òun ní
Abúlé náà ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Orúkọ abúlé náà ní o.
Igbó Légún.
Igbó Légún.
Kì í ṣe eégún, kì í ṣe
Kì í ṣe eégún ni ìmáàmù jẹ, o. Abúlé náà ní o.
Abúlé ọ̀hún ní jẹ́ Igbó Légún.
Òun ní o.
Ó ti yé báwọn.
Gbọ́ dáadáa o.
Gbọ́ dáadáa kó tún gbọ́ o. Akí bàbá ìmáàmù ń bẹ̀.
Akí wọn.
Akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù nípínlẹ̀.
Akí wọn.
Ìmáàmù ní Bánigbé Fìdítì, Akin.
Akí wọn náà.
Ìmáàmù ní Bánigbé Ìpọ̀dọ́, Akin.
Akí wọn náà.
Ìmáàmù ní Bánigbé Pọ̀tọ̀pọ̀tọ̀.
Akí wọn.
Mọ́lámù Jamaludin ìlú bẹ̀rẹ̀ abẹ́rùn bá.
Mo ti gbọ́. Ń bẹ.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á kí bàbá wa mudiru madrasa Mahadudin Alhaqi, bàbá akíw, bàbá wọn mú akẹ́ni.
Allahu akbar.
Bàbá akínyìn o.
Akí wọn.
Àfa kò ní bàjẹ́, yóò máa pọ̀ sí.
Dinul haqq.
Bẹ́ẹ̀ ni, Dinul Haqq.
Bàbá kí wọlé rè.
Àwọn bàbá kí ó lérè nù.
Allahu
Akíkí ó lérè gan pàápàá. Bá a káwọn àbúrò nulẹ̀, kí àwọn màmá náà ń pé akú ọdún, akú yèdún, ẹran ọdún o.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ìmáàmù ní kókóró kẹ́hún.
Akíwa ń bẹ̀.
Allahu akbar.
Ìmáàmù ní ànábì pàtẹ, akíyàwó náà ọ̀nà tí ìlú.
Ó ní.
Ọ̀kárẹ̀ láyé. Mẹ́mórì rẹ̀ ń ṣiṣẹ́ dáa.
Ànábì pàtẹ.
Ànábì pàtẹ. Akíwa ń bẹ̀ wọn náà pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù ló sọmù.
Akíwọn.
Akíwa nílùú Pòbẹ́. Mo wá kí àfa wa ìmáàmù ìlú Fẹ́mi lóyè.
Sheikh Saleh.
Ìmáàmù Sọ́ọ̀lẹ̀.
Bàbá kúkúrú.
Ó akíyín pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí ìmáàmù Ismaila. Ẹ kí gbogbo àwọn ìmáàmù bẹ̀ wọn.
Akí wọn.
Àwa sọ̀kalẹ̀ sọ́dọ̀ bàbá wa Dr. Muhammad ní ìlú Àjàwẹ́rẹ́. Bàbá wa dọ́kítọ̀.
Doctor.
Bàbá tí mo múra bíi Lárúbáwá wọn. Allah akbar.
Allahu akbar.
Wọ́n kí olóhùn, wọ́n tún mú ìṣe ọ̀hún náà, wọ́n tún mú dé, wọ́n tún múra dé ìmúra, wọ́n tún kó wálé.
Wọn àti ìfilẹ̀ dì sí.
Wọ́n láì wọn àfilẹ̀.
Allahu akbar.
Àfà o bàbá kò ní bàjẹ́.
Àmín.
Ẹ bá kí ìmáàmù Ibrahim Alájàwẹ́rẹ́.
Akí wọn.
Gbé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láyé láàyè.
Allahu Allahu akbar.
Láàyè rí. Ìmáàmù lọ́jà ọ̀dàn, akíyín o.
La ilaha illallah.
Ìmáàmù lónígbòlò, akíyín.
Allahu akbar, Allahu akbar.
Ìmáàmù Lásá, akíyín.
Walillahil hamd.
Ìmáàmù ní Masan, akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Bẹ́ẹ̀ ni. Ìmáàmù ní Kọ̀jẹ̀fọ́.
Kò jẹ̀fọ́.
Akáwọn náà.
Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni. Akíwa pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Ìmáàmù ní Gbadá.
Gbádá.
Akáwọn náà.
Akí wọn.
Bẹ́ẹ̀ ni. Ìmáàmù ní Kànà.
Akí wọn.
Akíyín pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Ìmáàmù bàbá wa, ìmáàmù nílùú Kétu, bàbá wa al-Imam Muhammad Zulkifli Jibril Ramadan, bàbá Jemilu.
Bàbá Jamilu.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Bàbá akíyín.
Akí wọn.
Akí gbogbo àwọn ìmáàmù lábẹ́ yín yányán. Ẹ bá kí bàbá wa akéwúkéwé àti bàbá wa akéwúyanjú. Sọgbọ́.
Bẹ́ẹ̀ni.
Akéwúyanjú. Allahu akbar. Ó akíyín o. Bákan náà la kí ìmáàmù ní dín.
Dín.
Ìlú bàbá wa Alhaji Abdulrazak Babatunde Ọlọ́fin jìnnú.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní Túndé ẹ̀mpẹ̀rẹ̀mẹ̀rí kọ́nù.
Àti débẹ̀ náà lọ ṣe wá sí.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Allahu
Akíwa ń bẹ̀rù náà pé akú ọdún báyìí la kíwa ní Ìlara àti Ìlara kànga.
Allahu
Akíwa lófìà. Bẹ́ẹ̀ni, akú ọdún, akú ìdún.
Masha Allah.
Ìlú ń bẹ lábẹ́ ọ̀run fa.
Ń bẹ o.
Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Àmín.
Bàbá tí wá kó ń bẹ́ẹ̀, àtúnṣọ̀kalẹ̀ wá, à ń gùn bọ̀ wá látàjàṣẹ́.
Ẹ kí bàbá Morocco ní Kétu o.
Ooo, bàbá wa ìmáàmù Mashihuda. Bàbá Morocco. Bàbá jẹ́jẹ́.
Wallah.
Gbogbo ẹ̀ ó funfun tán yẹ́nyẹ́ báyìí. Allahu akbar.
Wallahi alazim.
Kí náà sì pọ̀. Wallahi Ọlọ́run ìmọ̀ náà wá.
Ń bẹ.
Ó àmì bàbá Morocco àfi kí bàbá wa Alikituwi nílùú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá wa Ashehu Muhammad Mashihood Jibril Ramadan, ọkùnrin Ọlọ́run.
Al-Amir.
Alikini.
Al-Amir.
Mashallah, Alikituwi. Bàbá kí wa pé akú ọdún, akú yèdún. Ẹ bá kí àfáwá sí Abdul Basit pé akú ọdún, akú yèdún. Ẹ bá kí gbogbo àwọn èèyàn wa nílé kéwú mẹ́wọ̀n bí akú ọdún.
Akbar.
Nígbà tí dọ́dọ̀ yín á dọ́dọ̀ bàbá wa.
Allahu akbar.
Bàbá wa àrólé, bàbá wa bàbá Lágége. Allah.
Walillahil hamd.
Báńkì àrólé bàbá wa bàbá Lágége.
Bàbá wa.
Bàbá wa Alhabib Adam Abdallah Al-Alur.
Alhabib. Allahu akbar.
Akínyìn bẹ̀rù ní Markaz. Wallahi akínyìn. Bákan náà akí bàbá wa Ashehu Muhammad Thawban Adama Abdallah Al-Aluri. Akí àfáwà Usadu Jumma Adama Abdallah Al-Aluri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ náà ni.
Akí àwa Usadu Jamiu Adama Abdallah Al-Aluri.
Bẹ́ẹ̀ náà ni. Akí àfọwọ́ Jamaluddin.
Adama Abdallah Al-Aluri. Allahu akbar.
Allahu akbar.
Akí ìyàwó Maryama Adama Abdallah Al-Aluri. Kọ́ra akí ìyàwó Aisha Adama Abdallah Al-Aluri. Mélòó láàmà ká?
Allahu akbar. Ọlọ́run náà ni.
Wallahi. Akí wa nílé bàbá wa bàbá Kamal Habibullah Al-Adabi.
Allahu akbar.
Bàbá wa mufti al-am nílé Ńlọrin.
Bẹ́ẹ̀ni. Sheikh Kamaluddin.
Sheikh Kamaluddin.
Allahu
Bàbá ọlọ́njálẹ̀ kí a mọ̀ ọ̀dà.
Amina.
Bàbá ṣe Adamu náà, àwọn náà ti lọ. Bàbá ṣe Shitu Thani, àwọn náà ti lọ.
Àwọn náà ti lọ.
Bàbá wa Khalifa Ahmed Al-Fatih Shitu Thani, bàbá Abdul Wahab.
Àwọn náà ti lọ.
Àwọn náà ti lọ.
Bàbá Láìjẹ̀dò.
Bàbá ṣe Muhibudin Yusuf. Wọ́n sì ń bọ̀ àti ìdẹ́kùtọ̀nù ni.
Àwọn náà ti lọ. Àwọn náà ti lọ.
Yà wọ kùtọ̀nù lẹ́ẹ̀kan náà gbàdá tó bá rí báwọn.
Bẹ́ẹ̀ni, wọ́n ti lọ.
Ká bá jẹ̀rẹ̀ gbé wọlé wá. Akíwa ní PK 18.
Akí wọn.
Akí ìmáàmù Awúsá ń bẹ̀ wọ́n pé barika de sala.
Ẹ̀kọ́ ọdún.
Ala mímì tààmú náà.
Wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́, Ọlọ́run jásọ̀ gbọ́dún ní jẹ́bẹ̀. Ojú tẹ fi wò wá ò ní fọ́. Akíwa ní Jẹ̀fà.
Allahu akbar. Allahu akbar.
Akíwa Lẹ́pẹ́.
Allahu
Akíwa ní Gèrègbónu.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ni. Wallahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Malam Jamaluddin, àwọn orúkọ kan fẹ́ máa pa ọ́ lẹ́rìn ni.
Ee.
Akíwa ní gèrègbónu bí a kú ọdún akúyèdún.
Allah.
Akíwa lẹ́pẹ́ Ìmáàmù Mu'in.
Bẹ́ẹ̀ni.
Ó akin Bí a kú ọdún akúyèdún.
Akíwa.
Akíwa ní Chọ́nví lọ́hùn.
Akẹ́wọ̀n náà.
Akí bàbá ìmáàmù bẹ́ẹ̀ náà pé a kú ọdún akúyèdún.
Masha Allah.
Akíwa ní PK10.
Akíwọn.
Akíwa ní Sẹ̀kànjí.
Akíwọn.
Akí ìmáàmù bẹ́ẹ̀ wọn. Akú ọdún akúyèdún. Akí ìmáàmù Abdul Kabir.
Akẹ́wọ̀n náà.
Bí a kú ọdún akúyèdún. Kódà ní sẹ́ńsádà akí bàbá imam ad-Doctor Abdulrahim Shitu Thani. Ó ti yẹ.
Bẹ́ẹ̀ni.
Masalasi tó ga tí wọ́n fi kàró sí wọn.
Àwọn náà akẹ́wọ̀n náà.
Akíwa náà wípé akú ọdún akúyèdún.
Masha Allah.
Imam Labatuwa Ustaz Ahmed barika de sala ala maimaita muna.
Akẹ́wọ̀n náà.
Akí bàbá wa ìmáàmù ní Abatuwa nílé bàbá wa Shamsuddin Ayaba, ọlọ́njà kí a mọ̀ dáa fún wọn.
Àmín.
Ad-Doctor Muhammad Isahaka Ayaba Abu Hakam.
Ayaba. Abu Hakam.
Abu Hakam. Afa Kurani wà ń bẹ.
Allahu Akbar.
Lárúbá náà ń yọ báyìí ni.
Abu Hakam.
Abu Hakam.
Allahu
Allahu Akbar. Akíwa pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Ìmáàmù ní Daga kan akíwa.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù ní Sanfila akíwa.
Akẹ́wọ̀n náà.
Mo kí ìmáàmù wa Malam Abdulrahim Bello.
Bello.
Bẹ́ẹ̀ ni sẹ́màtẹ́. Akú ọdún akú yèdún. Mo gbàbẹ̀ náà mo kí bàbá wa ìbejì, bàbá wa Imam Abdulrahman Bello.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni mufasiru ní mọ́sálásí bàbá wa àfa wa Ayuba.
Bàbá gíga.
Bàbá gíga, ẹ̀mí rẹ̀ ó gun wa pẹ̀lú òní ọmọ mi.
Àmín bàbá.
Bàbá gíga ni Ayuba Seriki. Akíwa o gbé akú ọdún akú yèdún. Bàbá ìmáàmù, bàbá wa Mufassir Abdulrahman Bello, ẹ bá kí bàbá wa ìmáàmù Nurudeen Bello.
Allahu Akbar.
Bí akú ọdún akú yèdún. Bọ̀dá tán lọ, ọlọ́jà kìí àmọ́ ọ̀dà.
Amina.
Jama bákan náà la kí ìmáàmù ní sẹ́nàdé, bàbá wa tí wọ́n fẹ́ fara hàn ni.
Bẹ́ẹ̀ni.
Imam Abdul Gafar, ó ti mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ó Allah Akbar. Tí wọ́n bá dé ibi àyè bá kù sí ni wọ́n ó jókòó.
Wallah.
Bàbá akínyìn o.
Akíwọn.
Ọlọ́run ò ní bàjẹ́.
Amina.
Àtàwọn mọ́tò ju tí ń lọ lójú ẹ̀mí.
Amina.
Bákan náà ìmáàmù Nail, bàbá wa Nail, Dr. Nail Ahmed Al-Fati.
Àwọn ọmọ ọmọ ni.
Shito Thani.
Ọmọ ọmọ.
Àwọn ọmọ ọmọ ni. Ẹ̀mí rẹ̀ ogun.
Allahu Akbar. Àmín.
Bákan náà lọ́dọ̀ bàbá wa Mọ́kànjọ́lá ìmáàmù Abdulbasit.
Nílùú Kútì.
Olóhùn bí ohun bàbá wọn. Akíyàwó náà.
Akíwọn.
Bí a kú ọdún akú yèdún.
Masha Allah.
Kódà ìmáàmù Ibrahim ọba lọ́dọ̀ bàbá ní Kútì náà.
Àwọn bẹ́ẹ̀ ń Saudi báyìí.
Akíyàwó náà.
Bẹ́ẹ̀ni.
Ní pé a kú ọdún akú yèdún.
Masha Allah.
Saudi náà bá ṣe Sunna TV yọmọ wò wá kedere ni.
Bẹ́ẹ̀ni.
Akíwá o.
Allahu Akbar.
Wọ́n á káwọn yẹn wá ní Mínà.
Allahu Akbar.
Bí a kú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
La
Owó sẹ́tùkú náà Ọlọ́run fi ṣe sàrà fún wa. Á ní pàdé ayọ̀.
illallah
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ìmáàmù ní Yenawa akíyín.
Akíwọn.
Ìmáàmù ní Àgàntíkàn akíyín.
Akíwọn náà.
Ìmáàmù ní ibùtún ní Àtìkàmẹ̀ akíwa.
Akíwọn.
Bẹ́ẹ̀ ni. Àwa kí bàbá wa imam député. Honorable.
Ibrahim.
Honorable Muhammad Ibrahim Abubakar Uthman.
Abubakar Usman.
Abubakar Uthman.
Akí bàbá Akíwọn náà.
Lọ́dọ̀ bàbá wa Bukari. Ó ti yé bàbá ọlọ́mọba àṣeyín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ akí pé akú ọdún akú yèdún.
Àmín.
Mo wá kí ìmáàmù lẹ́nu ọ̀nà lé bàbá ìmáàmù Ahmed Abubakar bákan náà.
Masha Allah. Allah.
Masha Allah pé akú ọdún akú yèdún.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Malam Jamaluddin oníjà lọ rẹ̀ ń gbẹ díẹ̀ káwọn náà lè fi ẹran díẹ̀ díẹ̀ sí ká tún mú ẹlẹ́ni dòdò.
Nam.
Ẹ̀yin jama wa, ẹ má bínú, àti lọ, a sì ń padà bọ̀ wá. Báríkádé sálà o, a kú ọdún o, Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé láàyè láàyè rè. Ẹjẹ́ àlọ́ rẹ̀ ń gbẹ pẹ̀lú ògo Ọlọ́run, á tún padà máa wò wá nísìn, ọdún sì ń ṣe gàba náà ni.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Allah. Tiya.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Masha Allah.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ẹ̀yin ọmọ ayá wa nínú ẹ̀sìn Islam, tá ń kíra wa kú ọdún, a sì ń ṣe gàba ní káwa náà sáré rẹ̀ ń gbẹ díẹ̀ níjàre. Bẹ́ẹ̀ náà bá ń bẹ lọ́dọ̀ tí náà ẹ̀kọ́ ẹran wá sí ojúlé iṣẹ́ wa ní Sunna TV Yorùbá ní àyíká wa náà máa rí ẹran ẹ̀ káfí máa ṣe àmísgèlà. Akú ọdún, akú yèdún, báríkàdé sálà o, akú ọdún já lọ sáré àjára nísìn. Bàbá ìmáàmù, bàbá oníkẹ̀kẹ́, ìmáàmù Jami Akin.
Akí wọn.
Ìmáàmù bàbá wa Abdulrafin Òjó akẹ́yìn náà, ẹ bá ń kí àfa àgbà lájàrá náà, ẹ bá kí bàbá wa tẹ̀fùsírí àgbà àti àfa wa tẹ̀fùsírí, bàbá wa àfa Shakir.
Òjó. Akí wọn. Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Bákan náà lọ́dọ̀ bàbá wa ní àṣàyídíyà, bá ń kí ìmáàmù bẹ́ẹ̀.
Bàbá Imam Ismail.
Imam Ismaila Tawfik.
At-Tawfiq. Masha Allah.
Allah akbar. Akínyìn bàbá, ẹ bá kí gbogbo àṣàdíyà lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí inú ilé bàbá wa olóògbé Muhammad Tawfik.
Bẹ́ẹ̀ni.
Akíwá ń bẹ̀ wọn. Ìmáàmù ní ìdí láyéláyé ńkọ́ látàkẹ́.
Bàbá Imam Muhyiddin.
Bàbá Muhyiddin. Bàbá láti Kítu.
Bẹ́ẹ̀ni.
Akíwá o.
Akíwá o.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Ìmáàmù lágbòkú ńkọ́?
Imam Ibrahim.
Ìmáàmù Ibrahim.
Allahu akbar.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Akí wọn náà. Àmín. Àmín.
Bàbá wa alágàtà ẹlẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí kékeré tí mẹ́mẹ́ òun, bàbá wa yìí.
Bàbá Abdulgani. Sasa.
Allahu Akbar. Bàbá wa Abdul Gani sáásá. Mo rántí yín lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Mo kí n pé akú ọdún, akú yèdún. Bóò ni bàbá, ẹran ọdún kọ́?
Wọ́n bẹ.
Ọmọ mi, ọmọ tó bá ti yóò mú ẹran ọdún àbí? Ẹ̀mí yóò gùn, Ọlọ́run járe yín pẹ́. Akú ọdún, akú yèdún.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd.
Àwọn ọmọjú ẹ̀rọ wa yìí náà tí ìbáṣepá àwọn náà kò yẹ ká máa jẹ ẹran kí wọ́n máa wò wá lórí tẹ́lì pa ń jẹ ẹran ni, àwọn náà bá máa jẹ ẹran ọdún lẹ̀kan náà. Ṣùgbọ́n àti rẹ̀ ń gbẹ díẹ̀, àti fi díẹ̀ sí i, bàbá tún sọ̀kalẹ̀ nísìnyí náà, ẹran tó máa ṣe gàba náà ni.
Masha Allah.
Àbíbò ni Malam Jamalu Dini.
Namma.
Ọmọ mi, àbúrò mi pàtàkì tájọ mú yẹn kẹ́nẹ́, ó ti mọ mi tí mo ń lọ, Al-Allama.
Ayub.
Ọkùnrin Ọlọ́run. Bàbá Imam Muhammad Ayub Abdulhamid Abu Amina.
Akẹ́wọ̀n náà.
Al-Allama, akíwa pé akú ọdún, akú yèdún.
Masha Allah.
Báńkì bàbá oní àdísì, àfáwà àṣehùnà Muhammad Qasim.
Qasim.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Abu Abdallah nù o pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyéláyé.
Àmín.
Báńkì ìmáàmù lọ́dọ̀ bàbá wájà, ìyá wájà mọ̀yìn náà.
Imam Ismail.
Ìmáàmù Ismail.
Bàbá láti pò bẹ́ẹ̀.
Láti pò bẹ́ẹ̀. Allahu Akbar.
Allahu Akbar.
Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Àmín. Àmín.
A sì wà ń kú tọ́nu là ń ṣe gàba.
Bẹ́ẹ̀ni.
Báńkì bàbá ọmọ mẹ́lá yàrá, bàbá ọkùnrin ọlọ́run ọba, Ìmáàmù Muhammad Habibu Ibrahima Mọ́lá yàrá Abu Bashira.
Allah. Abu Bashira.
Oh, Bẹ́ẹ̀ni, Abu Bashira. Allahu Akbar. Akin akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe. Akí gbogbo ẹbí wòwó lápapọ̀, ẹbí bàbá wa mọ́lá yàrá pé akú ọdún, akú yèdún.
Allah.
Ìmáàmù ní gbẹgàmẹ, akin.
Akí wọn o.
Ìmáàmù ní kájẹun, akin.
Wọn náà.
Kájẹun sẹ́ń jẹun dáadáa, ẹ má bá wa jẹ ẹran ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Akíwa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Ìmáàmù ní Zogbo, akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Kalabi, akíwa.
Akí wọn.
Ìmáàmù ní bótó níbẹ̀hún, ìmáàmù ní Akasato, akẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Kódà akí ìmáàmù ní Fífájì náà pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Masha Allah. Allahu akbar.
Ìmáàmù létí òkun, akẹ́yìn náà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Ìmáàmù ní àmà,
La ilaha illallah.
Ìmáàmù ní Fíjírọ́sẹ́, Akin. Bẹ́ẹ̀ la kí gbogbo ẹ̀yin àlùfáà wa lápapọ̀ pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ìmáàmù ní sẹ́ńsẹ̀ sílẹ̀, akiwa.
Akẹ́wọ̀n náà.
Bẹ́ẹ̀ ni, mo kí bàbá wa ìmáàmù Al-Khalifa lọ́dọ̀ bàbá wa Muhibudin Yusufu Láìjẹ̀dò, bàbá wa ìmáàmù Dr. Muhammad Abdul Jalil Yusuf.
Allahu akbar.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Akẹ́wọ̀n náà.
Ẹ bá kí wọn lọ́dọ̀ bàbá wa Yáyì ní jíjẹ́.
Yáyì.
Ìmáàmù Fadil.
Fadil.
Yáyì.
Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ọ̀dà Àmín.
Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ ọ̀dà fún bàbá. Akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún. Ẹ bá kí gbogbo àwọn ọmọ bàbá ń bẹ̀ wọn ń pé àgbàgbé wa o. Mo kí bọ́dà mi Abdulmajidi Adekunle Aremu.
Allahu akbar.
Ní ká bá fẹ́mi kọ́nu.
Bẹ́ẹ̀ni.
Akíwa pé akú ọdún, akú yèdún. Mo wá gbàbẹ̀, mo kí àwọn àfáwà méjèèjì lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni.
Sahibul
Sahibul Bayan wa Tibuyan. Àfáwà Ashehuna Dr. Muhammad Abdulkadir Abalkoyum.
Allahu akbar.
Oh, akinyin.
Mala Abdulrafi'i.
Mala Abdulrafi. Akí àfáwà gbà àwọn náà jẹ́nà sí bàbá wa Kamaludin.
Allahu akbar.
Bàbá wa Ashehu Abdulrahim Ad-Doctor Abu Selima.
Allah.
Àwọn náà ni Abu Selima, àwọn náà tún ni Abu Selimi.
Allah.
Ó ti yí ọba wọn, tẹ̀gbọ́n-tàbúrò ní Selima àti Selimi.
Allah.
Bàbá akínyìn pé akú ọdún, akú yèdún, àwọn ọmọ ní Aburama.
Allahu akbar.
Àbáwá kàmọ́ akáwa náà.
Akí wọn.
Akú ọdún. Imam Ahmed, akíwa pé akú ọdún, akú yèdún.
Allahu akbar. Allah.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé. Ẹ bá kí àwọn ìyá wa nulẹ̀.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin ìyá náà tẹ́ ń dáná, akíwa o.
La ilaha illallah wa Allahu
Àwọn gbólóhùn yìí kọ́ máa ń lọ bẹ́ẹ̀ tí wọ́n ń di àrò nì. Àwọn gbólóhùn yìí kọ́ máa ń lọ.
Walillahil hamd.
Bẹ́ẹ̀ ni, gbogbo gbólóhùn yìí la máa wí, a máa wí, a máa tún wí, a máa wí, a máa tún wí.
Bẹ́ẹ̀ni.
Nínú ọjà a máa wí, ní ṣọ́ọ̀bù wa a máa wí, nínú bùtíkì wa a máa wí, lábẹ́ hàngá wa a máa wí, à ń lọ nú ọkọ̀ a máa wí, à ń lọ lórí ọ̀kadà a máa wí, à ń rìnsẹ̀ lọ a máa wí, jàmáà tó bá ń wí.
Allah. Bẹ́ẹ̀ni. Allah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu Walillahil hamd.
akbar.
Akíwa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Bàbá ìmáàmù àgbà nílùú Bọ̀ìkàn.
Akẹ́wọ̀n náà.
Bàbá wa kí yín o, wàláyé akíyín, akú ọdún, akú yèdún.
Àwọn ni president gbogbo Union Islamique ti Benin lápapọ̀.
Allahu akbar.
Bàbá Akin.
Akẹ́wọ̀n náà.
Akú ọdún, akú yèdún. Akí bá ti kí national la kí départemental.
Allahu akbar.
Akí communal, akí arrondissement náà.
Ìmáàmù náà Allahu akbar.
Ìmáàmù ni wọ́n. Akí ti village náà.
Allahu akbar.
Akí wa pé akú ọdún, akú yèdún. Àwọn kí olórí orílẹ̀-èdè Benin Republic. Àrẹ̀mú.
Ẹ kí wọn.
Olórí orílẹ̀-èdè Benin Republic, Son Excellence. Ah, président, chef de gouvernement, chef de l'État, àbó orí nǹkan.
Nam.
Àwọn ni president, olórí orílẹ̀-èdè yẹ́nyẹ́, bàbá wa alàgbà Talon Guillaume Athanase Patrice. Bàbá akíwìn pé ẹ bá wa kí première dame náà wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Bonne fête de la Tabaski.
Kí wọn o.
Bàbá, ẹran ọdún kọ́?
Ń bọ̀.
Bàbá olórí orílẹ̀-èdè.
Wọ́n ní ń bọ̀.
Ẹran ọdún.
Ń bọ̀.
Mouton de fête yẹn afẹ́ àwọn náà fẹ́ jẹ lọ́dọ̀ tiwa náà ń bí. Afẹ́ jẹ ní bàbá wa president.
Ń bọ̀.
Allahu akbar. Ẹ̀ ló fún lọ́mọ ìjọ lè mouton ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin olóyìnbó ẹ̀ máa bá wa tún un ṣe ń bẹ̀ wọ́n.
Allahu akbar.
Bonne fête dé la Eid al-Kabir. Bonne fête dé la Tabaski.
Akbar, Allahu akbar, Allahu
Àti gbogbo gouvernement orílẹ̀-èdè Benin, àwọn mínísítà lábẹ́ bàbá wa olórí orílẹ̀-èdè, àwọn ti assembly, àwọn èèyàn wa ní Assemblée nationale.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni, látọ̀dọ̀ bàbá wa gbàmbẹ̀wọ̀n.
Walillahil hamd.
Bàbá wa Louis Vlavonu.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni, akínyìn o wípé akú ọdún, bonne fête. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè.
Àmín.
Láàyè kẹtí kọjá o, bẹ́ẹ̀ tún gbẹ́nà ọdún wa lónìí náà, wàláhì ọdún sì ń lọ náà ni.
Allah.
Ọdún sì ń ṣe gàbà náà ni.
Allahu akbar.
Akí àwọn mẹ́ẹ̀.
Akí wọn o.
Akáwọn CA.
Akí wọn.
Akáwọn CQ.
Akí wọn.
Akáwọn conseiller.
Atukẹ́ wọn náà.
Gbogbo alaki kódà akí àwọn sage, àwọn àgbàlagbà nínú ìlú.
Allah.
Akíwa akú ọdún o, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Láàyè láàyè rè. Gbogbo mínísítẹ́ mínísítẹ́ mínísítẹ́, akíwa o wípé akú ọdún, bó lọ́dún sọdún dùn lọ́dọ̀ tiwa náà ń bẹ̀ òun, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè. Barikade sálà o alamẹ́mẹ́ támúnà.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil Báńkì bàbá wa ìmáàmù lọ́dọ̀ bàbá wa ìgbádùn.
hamd. Imam Sabit.
Bọ̀dá mi ìmáàmù Sábìtà.
Sabit.
Abdulaziz Makanju Ọlá Muhammad Lawal.
Akẹ́wọ̀n náà.
Akínyìn pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Láyé láàyè láàyè rí tí mo ti bá kí bàbá ìmáàmù ní ìdàgbé.
Masha Allah.
Àtúntò yín kí nítorí pé òṣìṣẹ́ méjì bára wájú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àtún yín kí pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Imam Ahmad Al-Fatih ní kí tupẹ́ náà.
Akẹ́wọ̀n náà.
Allahu akbar. Akínyìn o, kódà tí imam bá ń bẹ ní gbọ́sùmẹ̀ masalasi kan tí ń bẹ létí ọ̀nà ń bẹ̀ wọn náà.
Bẹ́ẹ̀ni.
Tá a bá fi Imam Sa'id lẹ̀, akí àwa náà ládùúgbò mẹ́rin pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Akí wa ní Dasazumẹ̀, gbogbo ìmáàmù ń bẹ̀ wá kí wa.
Akí wọn.
Gbogbo ìmáàmù lálàdà.
Akẹ́wọ̀n náà.
Àdánsá.
Akíwa.
Akíwa ìmáàmù Marufa Abu Ilham, akin.
Akẹ́wọ̀n náà.
Ibi àkú ọdún. Ìmáàmù Musa Zakariya, akíwa.
Akẹ́wọ̀n náà.
Ìmáàmù ní Koli.
Allah.
Lókàn náà ní jẹ́bẹ̀ máa mú ọ débẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allah.
Àwa káwọn torí omi wà yìí o.
Allahu akbar.
Sóòzùn kọ ni.
Akí wọn.
Sósáwé ni.
Akí wọn.
Àwọn mẹ́hùnmẹ́ ni.
Akí wọn.
Àwọn mẹ́gbọ́lọ́ ni. Àwọn mẹ́lópó ni.
Akí wọn náà. Akí wọn.
Hẹtín ni.
Akí wọn.
Dẹ́kẹ̀ ni.
Akí wọn.
Ooo, àfà akíwa pé akú ọdún, akú yèdún. Ìmáàmù Vẹ́kí, akẹ́yìn náà. Ìmáàmù Sáwé tá a pè ní Sósáwé, akíwa pé akú ọdún, akú yèdún. Àgègé dáwó àtàgègé pẹ̀bí náà, akíyìn, àgbàgbé yín o. Ìmáàmù létí omi, akẹ́yìn náà wípé akú ọdún, akú yèdún. Kọ́dà ìmáàmù ní Tógó, akíyìn nílòmẹ̀.
Walillahil hamd.
Bẹ́ẹ̀ ni ìmáàmù l'Abidjan, akẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù ní Cameroon, akíyìn.
Akí wọn.
Bẹ́ẹ̀ ni, kọ́dà ìmáàmù ní Ivory Coast, bẹ́ẹ̀ náà ni a tún pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Bákan náà ó ìmáàmù ní bóòlù àti pẹ̀lú yìí pédé pọ̀ ìlú àti lọ sọ̀rọ̀ Ọlọ́run.
Allah. Masha
Akíwa ń bẹ̀rù náà, ẹ bá kí ìmáàmù, akí naibul ìmáàmù.
Masha Allah.
Bákan náà la kí àfa tafsiri.
Bẹ́ẹ̀ni.
Àwọn kí àwọn àfa ní mọ́sálásí náà wípé àkú ọdún, àkú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé láyé.
Bẹ́ẹ̀ni. Allah.
Àwa kí wa ní Abomey.
Akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Akíwa ní Abomey, akíwa mẹ́wọ̀n gbé mi kú dóhùn díẹ̀ wẹ̀ náà dọ́sọ̀sọ́ ìtàn kíyà mi.
Àmín.
Akú ọdún, akú yèdún. Àdúgbò kan bẹ́ẹ̀ mẹ́ẹ̀ tí wọ́n ń pè ní Múyàn, ẹ̀yìn abáṣẹ Ọlọ́run débẹ̀ náà, akẹ́yìn jàmá tẹ wà ń bẹ̀, akí ìmáàmù ní mọ́sálásí wà ń bẹ̀ ń pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Allah. Àmín.
Kọ́dà mo kí àwọn onígàn gbélégbélé ń pé akú ọdún, akú yèdún.
Allahu akbar.
Gbogbo Fúlàní mo kí wa o, ń pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè.
Allah. Àmín.
Kọ́dà akáwọn ẹlẹ́ran, àwọn ẹlẹ́ran.
Allah.
Ẹ sábà owó náà sáàjẹ́ nǹkan àtúkù táwọn rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Bá a ti ń sọdún yìí, wọ́n tún fún wa láǹfààní àwọn ọjọ́ tó tún tẹ̀lé yìí náà wípé tó àtún láǹfààní àti pẹ̀ràn léyà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Ìmáàmù nílùú Làgbẹ́ lábẹ́ kọ̀mínì fàyìn.
Akẹ́wọ̀n náà. Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi Imam Abdul Kabir Bello Abu Jamaluddin.
Allahu akbar.
Tí Jamaluddin náà tó di Abu Ayman.
Allahu
Allahu akbar. Baba akin ìgbé àkú ọdún, àkú yèdún, ẹ bá kí gbogbo àwọn àfa mẹ́wọ̀n pé akíwa pé àkú ọdún, àkú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Báńkì àfa àwọn ọmọ ọ̀tẹ́pọ̀lá nílùú Àjàṣẹ́.
Allahu akbar.
Ahmad Al-Fatih.
Abu Mafaza.
Fazazi Abu Mafaza.
Masha Allah.
Báwa kí àfa Ma'ruf ní kọ̀ríbù ní.
Al-Imam.
Al-Imam.
Imam Jadid. Àwọn bẹ́ẹ̀ Saudi báyìí.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Al-Imam Jadid.
Aywa.
Allah akbar.
Allah.
Àfa wa yìí náà, àfa ọmọ ọba, àfa alásàlátù yìí náà. Báwa kí àwọn náà, Abdulaziz kọ́nù.
Akẹ́wọ̀n náà.
Akíwa pé akú ọdún, akú yèdún.
Bẹ́ẹ̀ni.
Akí ọba lùfẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Káfíyèsí o.
Allahu akbar.
Ọba lùsàkété, káfíyèsí o.
Allahu akbar.
Ìtakọ̀ǹgọ́.
La ilaha illallah.
Ọba ní Kẹ̀ní ńkọ́?
Allahu akbar.
Ọba ní Sẹ̀dẹ̀ ńkọ́?
Allahu akbar.
Akíwa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rèé.
Bẹ́ẹ̀ni.
Kọ́lá akẹ́yìn aláwọ̀ lẹ́sẹ̀, Police Republican.
Wọ́n ń ṣiṣẹ́ o.
Wọ́n ń ṣiṣẹ́ o.
Akí wọn o. Wọ́n ń ṣiṣẹ́ gan.
Ọmọ mi lẹ́ ń ṣiṣẹ́ o, gbọ́.
Ń ṣiṣẹ́ Ọlọ́run fa àlùbáríkà sí fún yín o.
Wọ́n lẹ́ ń ṣiṣẹ́ o. Bonne fête de la Tabaski, bonne fête de la Eid al-Kabir. Àbọ̀ Ọlọ́run ọmọ dájú lórí tiyín náà.
Ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run bá fi sẹ́yìn yín. Ọlọ́run bá kún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ra láyọ̀. Àdúrà tá a ṣe fún yín nù. Bẹ́yìn ti jẹ́ aláàbò ni Ọlọ́run tún jẹ́ aláàbò lórí tiyín náà.
Allahu akbar.
Àfúnjà mọ́pọ̀mọ́ àbí. Akínyìn o, àtàláwọ̀ lẹ́sẹ̀ àtẹni ọ̀làwọ̀ lẹ́sẹ̀, gbogbo alákí pé Bonne fête de la Tabaski.
Ẹ kú iṣẹ́. Allahu akbar.
Allahu akbar, Allahu akbar.
La
ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bá kí yàwá mínísítà yìí, yàwá Mátìsì.
Khadija.
Yàwá Khadijatu Mátìsà, àfi ọ̀wà tí àpẹẹrẹ dákọ̀ tí náà kẹ́yìn náà pé bonne fête.
Masha Allah.
Àbí eléyìí yóò bá nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Akíwa pé àkú ọdún, àkú Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyéláyé.
Ọ̀nà wà lẹ́nu ẹ̀rọ lọ́wọ́ báyìí. Àmín, àmín.
Ẹ má gbàgbé ẹran tiwa náà o. Àwọn náà nídìí ẹran fa.
Bẹ́ẹ̀ni.
Wàláyà nídìí ẹran. Ìyá wa tá a fi ọ̀wà tí àpọ́nlé dákọ̀ yín, ìyá wa Alhaja Khadijatu Matisa.
Ọ̀nà wọ́n pẹ́.
Ìyá wa kan náà tún jẹ́ màmá kìíní kan bẹ̀rù náà, àtúnkẹ́yìn náà.
Akẹ́wọ̀n náà.
Àkú ọdún, àkú yèdún. Bákan náà la kí bàbá wa Abẹ́tẹ́, bó ní wọ́n jẹ́? Bàbá wa Abdullahi Biyo Shani.
Abdullahi Akẹ́wọ̀n náà.
Biyo Shani. Akẹ́yìn náà. Bonne fête de la Tabaski.
Wọ́n ń ṣiṣẹ́ o. Akí wọn.
Bonne fête de la Eid al-Kabir.
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé takbiratu gbólóhùn yìí, ẹ máa wí, il faut toujours répéter ça. Àdìgárù yẹn kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Bọ́dún tí ń dùn ní kásìgárù kó máa lọ dáadáa.
La ilaha
Illallah, Allahu akbar, Allahu akbar, walillahil Kí má bàa gbàgbé jẹ́ tuntun àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa, kí n tún wọn kí dáadáa.
hamd.
Akí ìyá wa Alasan Ghaniya.
Akí wọn.
Akíwa, ẹkú títẹ̀, ẹkú ọdún, ẹkú yèdún. Bákan náà ni àfáwa Dáúdà Yusufa, Akíyàwó náà pípé àkú ọdún àkú àwọn ọlọ́wọ́ bọ́tì wà nù, àwọn tí ń jẹ́ kí gbogbo ẹ̀kọ́ máa rí regede tẹ́ àwòrán náà ṣe wò dáadáa ni. Akíwà pé àkú ọdún àkú yẹ̀dún. Akíyàfà wa Shakir Adiyo Adesiyan Adesiyan.
Masha Allah.
Akíyó àkú ọdún àkú yẹ̀dún. Bákan náà ni wọn gbàgbé láti kí ìyàwó bàbá wa Àgẹ́jà Málìkà, akẹ́yìn náà pé àkú ọdún àkú yẹ̀dún. Mo wá kí ìyá wa Ibrahima Òrùkọ́yà wípé àkú ọdún àkú yẹ̀dún, bonne fête.
Allahu Akbar, Allahu
Agbọ́n wí, ẹ ṣeun. Ẹ má gbàgbé tiwa náà níbi ẹran ọdún bí ti ń lọ náà, ẹ jẹ́ ọdún tiwa náà, àwọn náà fẹ́ jẹran bá.
La ilaha illallah.
Èyí tá a jẹ òtí tó. Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Barka de sallah o, akú ọdún alamẹ́mẹ́ta múná o. Mo kí bàbá wa kẹ́ wọn síláyé mọ́ Alisun Ayíba láti Alẹ́gìlẹ́ta látẹ̀yìn Ìlọrin wá sórílẹ̀-èdè Benin Republic.
Allahu akbar.
Níbẹ̀ ń yá kí ọba Ìlọrin. Oh, ṣéhù.
Wallahu ya'simuka minan nasi la takhafu darakan takhsha wala hawla
wala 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 quwwata
illa billah.
Oh, bàbá ìmáàmù ọba ìlú Ìlọrin.
Masha Allah. Akẹ́wọ̀n náà.
Ṣéwù bàbá akínyìn pé àkú ọdún àkú yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí ìmáàmù àgbà, ìmáàmù bàbá wa Muhammad Bashir.
Bàbá wa àgbàlagbà.
Bẹ́ẹ̀ni, bàbá wa Bashir.
Allahu Allahu akbar.
Oh, Allah akbar. Jaal Bashir. Bàbá akínyìn o.
Akí wọn.
Mo bá mi mú kí bàbá ìmáàmù lọ́fà. Haji Muhyiddin.
Muhyiddin.
Abdulsalam.
Abdulsalam.
Oh, ìmáàmù, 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 ìmáàmù títí wàá dórí tiwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ah ah, Ọlọ́run ní bàkí náà jẹ́.
Allahu Allahu akbar.
Ìmáàmù nílùú wo akẹ́yìn náà. Lórílẹ̀-èdè Nàìjíríà.
Allahu akbar.
Akíwa ìmáàmù nílùú Ìbàdàn akíyìn.
La ilaha
Ìmáàmù láàrin gbogbo Èkó tẹ́tún jẹ́ ìmáàmù nílùú Abidjan ní mọ̀kẹ́yìn náà wípé akú ọdún akú yèdún.
Akbar.
Mo wá kí bàbá wa ọlọ́kọ́ ní Ṣakí.
Walillahi
Mo mọ̀ pé yìí náà ń wò wá báyìí. Akú ọdún akú yèdún, bàbá wa lọ́tún Abdulrafi Muhammad Jami.
Allah.
Badru Zaman.
Allahu akbar.
Ẹ bá kí bàbá wa ìmáàmù Nuru Zaman bí akú ọdún akú yèdún. Ẹ bá kí àfa wa méje méje.
Allahu akbar.
O ti ma àfa wa ti ń jánásì fún bàbá nu, àfa wa ṣé òun yín sáà bí mọ̀jẹ̀gbẹ́.
Allahu akbar.
Akínyìn o, akú ọdún akú yèdún. Àfa wa bàbá pupa akẹ́yìn náà, bàbá ayá akẹ́yìn náà ní ìmọ̀lẹ̀ Khalifa.
Allah.
O ìmọ̀ bàbá nílùú Gbòho, Sheikh Adam Abdulaziz, akínyìn o, akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Amina.
Barika de sala.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Ala mẹ́mẹ́ta múná. Ìmáàmù lówó dé akínyìn.
La
Ìmáàmù Látàn, ìmáàmù níyànà Yẹ́sí akẹ́yìn náà. Kódà ìmáàmù lójú òré akínyìn bẹ̀rù.
Allahu akbar.
Ìmáàmù ní gbogbo Ìjẹ̀bú ní akíwa.
Walillahil hamd.
Ìmáàmù ní Kaduna akínyìn.
Allah.
Kódà mo kí bàbá wa ìmáàmù ní aláàkà l'Ábùjá.
Allahu
Bàbá ìmáàmù àgbà mẹ́ mo kí yín o. Ẹ bá káwọn yẹn wà ní àsẹ́ńbílì. Akíwa pé akú ọdún akú yèdún. Ẹ̀yin adájọ́ wa náà akẹ́yìn náà.
Allahu akbar.
Ẹ̀yin lọ́yà, ẹ̀yin avocat, ẹ̀yin juge, ẹ̀yin maître, akínyìn.
Allahu
Bonne fête de la Tabaski.
Allahu akbar.
Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Àmọ́ kú ọdún akúyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin tá àrántí kí akínyìn, àfàwọn tá a kí ní àfi kẹ́yìn náà.
Allah.
Pípẹ́ akú ọdún akúyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Láyé láyé. Mo kí wa ní ẹyẹ ńkọrin bí a máa gbà kọjá ká tó dé Ìlọrin o.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ ńkọrin akíwa.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni, mo kí wa lọ́jà ọba ńbàdàn. Bẹ́ẹ̀ni, mo wá kí balógun mẹ́rẹ̀ẹ̀rin nílùú Ìlọrin.
Allahu akbar.
Ọ̀gbọ́ balógun Mọ̀lẹ́, balógun Alánàmú, balógun Ajíkòbí, ọtún kú balógun kan bẹ́ẹ̀. Mo káwa náà, mo fa àwọn mẹ́ta wọn, mo fi kí balógun tó kù ń bẹ̀ wọn pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Allahu akbar, Allahu akbar.
Mo kí afá àwọn ọ̀rẹ́ mi.
La ilaha illallah.
Àbá wa Sheikh Musa Kẹ̀nìké.
Allahu akbar, akbar.
Nílùú Ìlọrin pé akú ọdún akú yèdún.
Walillahil hamd.
Bákan náà mo kí wa ní àfa wa Elémọ, Ọlọ́run sọ wà dín rọrùn.
Àmín.
Àfa wa Elémọ, àfa wa Abdul Hafiz nù. Báńkì àfa wa ní Ansarul Islam nílùú Sàkété, mọ́jà gbàgbé.
Allahu akbar.
Bàbá wa bàbá Abdulrasheed bàbá.
Bàbá
Bàbá ní Ansarul Islam, bàbá akínyìn o.
Kí wọ́n.
Ẹ bá kí gbogbo àwọn àfa wípé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Bàbá wa láti Qatar, mo kẹ́yìn náà.
Àkí wọn.
Àìkú ọdún, a kú yèdún. Bàbá wa Masari, akẹ́yìn náà pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè. Mo wá kí ọ̀gá mi Dr. Muhammad Ishaq Akani. Bẹ́ẹ̀ ni, bákan náà mo kí bàbá Dr. Abdulwasi Akani láti Nàìjíríà sọ́dọ̀ wa Benin Republic ní àyín. Gbogbo ẹ̀yin afá wa tẹ́ǹtìṣ ní Kálábíhùn ní Ìlàsí, mo kí wa ń bẹ̀ wọn náà pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo wá kí Dr. Sule, bàbá wa Suleimana Aruwa, akínyìn o. Abu Wifaka, mo kẹ́yìn náà pé a kú ọdún, a kú yèdún. Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bá a kí àfa wa ṣe Abdul Qudus Nasir Sani Abutolaba nínú ọgbà Markaz, bàbá ọlọ́mọ kíw. Ẹ bá kí àfa Abdul Qudus Abdulsalam Hamza, bàbá bàbá Abu Hawanu, president gbogbo àwọn gẹ̀rígẹ̀rí ní ìlú Sàkété.
Allahu akbar, Allah.
Bákan náà mo kí ọmọ ìyá mi Malam Alhaji Muhammadu Yusuf Gbede Gbede bí òfé. Ẹ bá kí wa ní rédíò wa ní ìmọ̀lẹ̀ Sàkété ń bẹ̀ pé àkú ọdún, àkú yèdún, láì gbàgbé àwọn tí ìṣẹ́ dẹ̀sí náà.
Allahu akbar.
Walillahil hamd. Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Mo kí lọ́mbàntayàn Muhammadu Taofik Tebe.
Allah.
Ẹ bá ń kí àfa wa Shehu Dawud Abubakar.
Allahu akbar.
Gbẹngbẹlẹku dambi yóò wù kàmántìnkàn irin bí irin èdè bàbá èdè.
Allahu akbar.
Akú ọdún, akú yèdún. Mo kí àròlé náà Muhammadu Taofik Ọláwọyìn. Bá a kí ọba lọ́la, bá a kí bàbá Ọ̀yọ́ wípé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo kí bàbá mi, bàbá lẹ́dẹ̀.
Allahu akbar, Allahu Allahu akbar.
Ẹ̀dẹ̀ mọ̀ kó àrógùn, mo kí wa o. Ogún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá.
La ilaha illallah.
Àjòjì bá wọn dẹ́sẹ̀ bàrí.
Allahu akbar, Allahu akbar.
Mo kí wa. Allah.
Walillahil
Kọ́lá mo kí wa lọ́yọ́ Aláàfin náà. Mo kí wa Ọ̀yọ́ ilé, mo kí wa wípé akú ọdún, akú yèdún, gbogbo Ọ̀yọ́ mèsì ọ̀gbọ́n, mo kí wa o. Orí kété lórí ẹni tó ń bèrè pé sáwọn rodò ni àhàhà ńgbà ó ti rí kété mo ti mọ bí à ń lọ.
Masha Allah.
A kí wa pé akú ọdún, akú yèdún. Mo kí wa nílùú Sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, mo kí wa nílùú Sẹ́yìn, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rè.
Àmín.
Kódà mo kí wa nílùú Ìkirè.
Allah.
Allahu akbar. Mo kí wa nílùú Ìkirè. Oh Allah. Mo kí bàbá onílé gogoro, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí. Mo kí wa látàn Ọ̀tà.
Akbar, Allahu akbar, Allahu akbar.
Mo kí wa ní Jòǹkólé lórílẹ̀-èdè Benin Republic.
La ilaha illallah.
Mo kí wa lájò wọn Ádámà náà, mo kí wa lásọ wúlíṣẹ́.
Allahu akbar.
Mo kí ìmáàmù ní Àfàmẹ́, bàbá wa ìmáàmù Yusuf Abdallah Muhammad Bashir. Ẹ bá kí gbogbo àwọn jàmáà bẹ̀rù, kọ́dà kí wọn ní Ìjìgbé náà, àwọn tí wọ́n ró lẹ́yìn bàbá wa ìmáàmù tí wọ́n lọ, ìmáàmù wa bàbá wa Gọ̀sù tẹ̀sílẹ́mì, ọlọ́njẹ́ kí ẹ mọ̀ ọ̀dà fún wọn.
Amina.
Àwọn tí wọ́n ró lẹ́yìn Ọlọ́run bá sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Mo kí wa pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Amina.
Bákan náà a gbàgbé láti kí wa ní sàárọ̀, akí ìmáàmù ń bẹ̀ wọn náà, ìmáàmù ní Katagan, Malam Jamaludin, akí wa ń bẹ̀, akí wa ní Katagan. Ìmáàmù ní Mísírètè, àfáà pupa, akí àwa náà.
Allah. Allah.
Akí wa pé a kú ọdún. Àfáà wa ṣe wù lẹ́pẹ́, akí àwa náà.
Allah.
Ẹ bá kí àfáà pupa, Ìmáàmù Abdulrahimi nígà ọkàn, akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Ẹ bá kí ìmáàmù ní
La ilaha illallah.
Pẹ́kọ́mẹ̀ lẹ́pẹ̀nù náà, ẹ bá kí wa mẹ́rin pé akú ọdún, akú yèdún. Mo kí ìmáàmù Ahmad Al-Fatih
Walillahi
ní fífájí, akí wa pé akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí. Ó Allahu Akbar. Barikade sálà alàmì mìta múnẹ, ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé láàyè láàyè rí. Ọmọ rẹ̀ ìmáàmù ní kùyẹ́ náà, ìjọba mi kí.
Bẹ́ẹ̀ni.
Malam Zulkiful.
Masha Allah.
Ó ní kí bàbá rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Mo kí Malam Jamaluddin Abi Sakina. Mo bá ń kí gbogbo ẹbí Àjàní lápapọ̀ wípé akú ọdún, akú yèdún. Mo kí ọmọ mi Malam Muhammad Afa Elhaj Elhalifa Muhammad Ismail Olúwaṣẹ́gun Abdulaziz Haruna Ajani Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Bá a kí wọn nílùú Kùbẹ́.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Akí àfa wa Mukarram Ìdòwú Masari.
Bẹ́ẹ̀ni.
Akíwa mo wá kí àfa wa captain látàjára.
Allah.
Sájára ni ẹ máa ń béèrè rẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Allah.
Allahu akbar. Àwọn náà làjára, àwọn náà tún la sopa.
Bẹ́ẹ̀ni.
Imam Abdul Kabir náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé akú ọdún, akú yèdún, Allahu akbar. Abu Sakina làwọn náà.
Bẹ́ẹ̀ni.
O anta Abu Sakina.
Masha Allah.
Wa ashehuna Abu Sakina.
Masha Allah.
Allah wa anta Abu Tibuyan.
Masha Allah.
Wa ahuka Abu Tibuyan.
Masha Allah.
Masha Allah. Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar,
Allahu akbar.
Walillahil Bá a kí àfa wa inna jundana
hamd. lahumul ghalibun.
Asehuna Muhammad Abdulmumin Shitu Thani. Bá a kí àfa wa Jalalu Shitu Thani. Bá a kí àfa wa Mutaali Shitu Thani.
Allahu akbar.
Àlefa àgbànú.
Allahu akbar.
Ọlọ́run ní bàjẹ́.
Àmín.
Ẹ bá kí gbogbo àwọn ìyá wa nínú ilé wípé àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Mo kí wa ní sẹ́ńkàrẹ́fù nílùú Sàkété.
Allahu akbar.
Sẹ́ńkàrẹ́fù.
Allahu akbar.
Mo kí wa àbí sẹ́ńkàndíré, mo kí wa wípé àkú ọdún, àkú ìyèdún. Mo wá kí bàbá wa ìmáàmù nínú ilé bàbá wa ìmáàmù níjẹta. Ọkùnrin Ọlọ́run.
Allah.
Ó àfáàgbànú bàbá wa ìmáàmù, bàbá wa Mu'in Abdulkadir Taofik Dosunmu.
Masha Allah.
Bàbá akínyìn o, wàláyé akínyìn púpọ̀. Ẹ bá kí àfa wa Aṣehu Sọmad. Bẹ́ẹ̀ni.
Allahu Allahu
Ẹ bá kí àfa wa Hasbunallah. Pé akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé láyé. Ẹ bá kí bàbá wa àfa Abdulrazaki ní àárọ̀ mi lọ́hùn.
Allahu akbar.
Gbé akí wọn lọ́dọ̀ wa ní Sunna TV Yorùbá ní àyín. Ibi akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé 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 rí.
Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Mo kí ìmáàmù ní Mìgbárò, bẹ́ẹ̀ ni mo kí ìmáàmù ní Bàjá.
Allah.
Báwa kí Sawtul Muslimin. Àbẹ́ẹ̀kọ́ lẹ́ máa wí.
Fagbem.
Fagbẹ̀mú.
Muhammad Tawfiq.
Muhammadu Tawfiq.
Allahu
O àbáwa akínyìn mẹ́wọ̀n. Akú ọdún, akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Allah. Àmín.
Láyé láyé. Ẹ bá wa kí àfa wa Abdulkadir Ismaila.
Allahu akbar.
Àwọn bàbá onímọ̀ ṣèrò nǹkan nù.
Akí wọn ká kú
Akínyìn o. Akú ọdún, akú yèdún, ẹ má gbàgbé ẹran ọdún o, ẹ má gbàgbé ẹran ọdún.
Allah.
Mo kí àfa Abdulkadir kejì náà wípé akú ọdún, akú yèdún.
Allah.
Mo kí ọmọ mi Madani, àfa Abdul Fatah Abu Bahija.
Allah.
Akú ọdún, akú yèdún. Bákan náà ni wọ́n pọ̀. Mo kí ọmọ mi náà Malam Tijani Ridwan.
Allahu
Àfa níyì kọ́nu. Ọmọ bọ̀dá mi, mo kí àwọn náà wípé akú ọdún, akú yèdún. Báńkì ìyá rẹ̀ nù lẹ́mbẹ̀wọ̀n.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar,
Walillahil hamd.
Mo kí àfáwa Muhammadu Rabi nílùú Sọ̀bẹ́.
Masha Allah.
Abu Rashad. Bákan náà wọn gbàgbé láti kí Mudarasul Awwal Malam Yusuf Abu Yasir ọ̀nà.
Allahu akbar. Allahu akbar.
Mo wá kí àfáà mi náà Muhammad Ibrahim Ọmọbọ́láńlé.
Masha Allah.
O kò ní bàjẹ́.
Àmín.
Akú ọdún, akú yèdún, bó lẹ́ran ọdún bẹ̀rù.
Masha Allah.
Ẹ má gbàgbé, ẹ má gbàgbé rárá, ẹ má gbàgbé rárá. Bákan náà mo kí wa ní Gbókútù, òun bọ kejì àti òun bọ àkọ́kọ́, mo kí wa ń bẹ̀rù náà ìgbé akú ọdún, akú yèdún.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah.
Allahu akbar,
Allahu akbar.
Walillahil hamd.
Mo kí wa ní Katsina, bẹ́ẹ̀ ni mo kí wa ní PLM àlejò.
Allah.
Bẹ́ẹ̀ ni mo kí wa ní Sensaja, mo kí wa ní airport wa lórílẹ̀‐èdè yìí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni mo kí wa ń bẹ̀rù náà pé akú ọdún, akú yẹn. Mo kí wa ní Glo Jigbe, mo kí wa ní Glo Jigbe, mo kí wa ní Zẹ Zẹ Plaque, mo kí wa pé akú ọdún, akú yẹ̀dún.
Allahu
Mo kí wa ní Kòkòtòmí àti Kòkòkọ́jí.
Allahu
Mo kí wa ní Heavy, Bákan náà wọn ò gbàgbé láti kí wa nílùú Ziviye.
Masha Allah.
Lọ́dọ̀ ìmáàmù lánàá, ìmáàmù níjẹta àti ìmáàmù àná, ìmáàmù Abdul Qasim, Muhammad Qasim o Hussein, ọlọ́njà kí a mọ̀ ọ̀dà fún wọn, wọ́n ṣe wàlá ohun náà pọ̀. Allahu Akbar. Ìmáàmù tí ń bẹ́ẹ̀ nísìnyí akíyàwó náà ìpè àkó ọdún àkóyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allahu akbar, Allahu Allahu akbar.
Ìmáàmù ní Gbódòmẹ̀, àgbàgbé yín o. Ìmáàmù ní sàtó wa kẹ́yìn náà.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Mo kí ọmọ mi ìmáàmù, ọmọ ìmáàmù lọ́dọ̀ bàbá wa ìmáàmù Abdulkarim Bisiriyu Adémọ́lá.
Allahu akbar.
Ìmáàmù Firdausu kọ́nu.
Masha Allah.
Ìmáàmù ọmọ ìmáàmù, àmọ́ kí àwa náà wípé àkó ọdún àkóyèdún. Báńkì àwọn ọmọ méjì, Malam Hussein, Malam Hassan, fikari gbogbo àwọn tó kù wípé àkó ọdún àkóyèdún. Mo kí Malama Raihana mi náà wípé àkó ọdún àkóyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Àwa kí àwọn madam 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 madam.
Allah.
Ó ti yọ báwọn.
Masha Allah.
Akí àwọn ẹ̀yà wa nínú lẹ́nu lọ́dọ̀ ẹ̀yà bàbá wa jánásí àgbà tílé tó kó olúlẹ̀gbẹ́ àgbàgbé o. Akíwa mẹ́hun ọlọ́mọba ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹun ọmọ pẹ́, akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láyé láyé. Mo kí àfa wa Salih.
Allahu akbar.
Àfa wa Salih.
Allahu akbar.
O inna Allaha ma'a sabirina.
La ilaha illallah.
Wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Bá a kí ọmọ mi lọ́dọ̀ ìmáàmù Abubakar lọ́dọ̀ mẹkáníkì rẹ̀ nù.
Masha Abdul Ghaffar.
Kò sì bá ń kí mẹkánísì yẹn náà pàápàá. Abdul Ghaffar, ọkùnrin Ọlọ́run tó ganlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù Abubakar, ọmọ mi Muhammad Bashir.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí.
Àmín.
Mo kí wa nínú ilé o. Mo kí Umu Mardiya, mo kí Umu Jami, bákan náà ni mo kí Umu Muhammad Yizuddin, ìyá Àdìsá.
Allah.
Oh, Allah, ìyá ọmọ méjì, Alhaja Rahana, bẹ́ẹ̀ náà ni Alhaja Sofiya, Alhaja Muina, akíwa pé akú ọdún akú yèdún.
Illallah.
Allahu akbar, Allahu akbar,
Walillahil hamd.
Bákan náà wọn gbàgbé láti kí ajá Balkis ń bẹ̀rùn, ẹ bá kí ẹ̀gbọ́n. Bákan náà ni ajá Amina, wọn gbàgbé o, ajá Halimatu Saadiya, mo kí wa pé àkú ọdún àkú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rí. Bó o lẹ́ran ọdún bẹ̀rùn.
Masha Allah.
Allahu akbar, Allah.
Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Mo kí àfa wa kú paki, ad-doctor Kúpaki.
Abdulmajid.
Ẹ̀mí rẹ̀ ogun bí tí mo ń bọ̀ pàtí mo ti wí Kúpaki, ó ti mọ̀ pé àwọn náà mò ń wí.
Allahu akbar.
Bákan náà wọn gbàgbé láti kí Allahu akbar, àfa wa yìí tí wọ́n jáná sí fún Mala Ayuba Abdulmajid nílé nílùú Sàkété náà ni.
Masha Allah.
Allahu akbar, oní àròdù ọmọrin kún pọ̀.
Abdulmajid.
A kí wa pé a kú ọdún a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
Allah.
Bákan náà ni àfa Muhammadu Zulkiful Abdulsalam.
Allahu akbar. La ilaha illallah.
Mo kí àfa wa ṣe Abdulrahman.
Allahu akbar.
Àfa Pupa.
Allahu akbar.
Kọ́lá mo kí àfa wa Àrúwá.
Walillahil hamd.
Mo kí gbogbo ilé Àrúwá. Mo kí bàbá wa President Ahmad Al-Fatah ya Fatah ònù. Kọ́dà báwọn náà bá ń wò wá l'Amẹ́ríkà nísìnyí, wọ́n rí pa ń kí àwọn pé àkó ọdún. Ẹ bá kí gbogbo àwọn jẹ̀mọ́ abáríkà jimá ń bẹ̀ wọn wípé àkó ọdún àkó yèdún. Ẹ bá kí àfa wa Dr. Abdulaziz lórí rédíò wa tá a ti ń ṣe prógámù l'Amẹ́ríkà ní wípé àkó ọdún àkó yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha
illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ẹ̀yin ti London àgbàgbé, ẹ̀yin ti Londres, ẹ̀yin ti Lyon, ẹ̀yin ti Dijon, àkàwà náà.
Allah.
Kọ́ra ẹ̀yin ti France, ẹ̀yin ti Paris.
Allah.
Mo kí ọmọ mi ní France ń bẹ̀rù, my doctor Muhammad Sadiq, mo kí wọn náà wípé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Bákan náà mo kí àfa mi Malam Abdulkadir ní France ń bẹ̀rù náà wípé akú ọdún akú yèdún.
Allahu Akbar. Allah.
Kọ́ra àwọn àgbàgbé láti kí ájì fọ́tì lamẹ́ríkà kọ́nù USC. Akíwa pé akú ọdún akú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè láàyè rẹ̀.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, walillahil Mo kí àfáà wa Muhammad Taofik, Baba Sule.
hamd. Masha Allah, bẹ́ẹ̀ ni.
Mo kí wa, ẹ ṣeun. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹran ọdún ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Malam Jamaludin, a máa palẹ̀ máa ti sọ̀kalẹ̀ lọ́jọ́ tòní. Ọlọ́run jẹ́ àtúndẹ̀ mí.
Rabbu Ganiyyu Karim.
Ó ṣeun púpọ̀.
La sharika
Ẹ̀mí rẹ̀ ó gùn. Kò ní gùn sínú ìyà, kò ní gùn sínú òṣì. Àtẹ̀yìntẹ́ wo wà mẹ́rin náà tẹ́ ń bá ń ṣe àmín náà.
Wasi'ul karami.
Akínyìn púpọ̀.
Allahu na'budu.
Ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì wa, mo tún yín kí o.
Allahu
Ọlọ́wọ́ bá wa kí yín. Ìyá wàlẹ̀ Hasan Ghaniya. Akínyìn púpọ̀. Ọ̀gá mi Shehu Dawudu Yusuf, akẹ́yìn náà. Ọ̀gá mi Ali Shakir Adiyo Adesiyan, akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún. Àbáwa Àgájà Malika, akẹ́yìn náà pé akú ọdún, akú yèdún. Ìyá wa Ibrahim Rukoya, àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa, mo kẹ́yìn náà wípé akú ọdún, akú yèdún. Bonne fête de la Tabaski, bonne fête de la Eid al-Kabir.
Man sawwara dunya biqudrati.
Allahumma ṣe yí la ṣe máa, máa ṣe yí la wá máa.
Allah.
Máa ṣe yí la ṣe máa.
Allah.
Máa ṣe yí la wá máa.
Allah.
Ọba jẹ́ àṣẹ púpọ̀ ayé, máa ṣe yí la ṣe. Allah, la ilaha illallah, Allah, la ilaha illallah.
Allah.
La ilaha illallah,
la ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil آمن الرسول بما أنزل إليه من ربه.
hamd. آمين.
والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
آمين.
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت.
آمين.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
آمين.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
آمين.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا
فانصرنا على القوم الكافرين. Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa.
Àmín.
Haji Ibrahim bàbá rere.
Àmín.
Ọlọ́run má yẹ̀yẹ́
Ọlọ́run ṣe bẹ́ẹ̀, àtẹ̀yìn tẹ́ ń bá wa ṣe àmín tẹ́ ń wò wá mẹ́wọ̀n náà.
ọmọ Muniru ẹni.
Àmín.
Ọlọ́run má dààmú bàbá wa lọ́la la ilaha.
Àmín. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
مع وإلى اللقاء.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك.
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.